Lady K, mama yìí wà padà o. Gẹ́gẹ́gẹ́gẹ́, òtítọ́ ló máa lè ké, irọ́ mi ò fọ́. Nàìjíríà ti lọ. Okay. Ṣé wọ́n lẹ bí wípé what do you mean? Ẹ jọ, ṣé kò tí ì lọ ni bàbá mi? Bí obìnrin dẹ̀ ni Adékúnlé Ibrahim, ọkùnrin. Ṣé Nàìjíríà ò tí ì lọ báyìí? Nàìjíríà ti lọ. Àṣàkù ló dẹ̀kun Nàìjíríà báyìí sí. Ojúlówó ti lọ, pàrùpàrù ló kù pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Nàìjíríà. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Ayérayé Ọlọ́run ìyìn ló gbogbo gbé yín ga fún ọ̀sẹ̀ tuntun tí ẹ tún mú ojú ẹ̀mí àti gbogbo àwọn tó fẹ́ mi dénú àtàwọn true sayer tí ẹ tún mú ojú wa rí. Mo sọ wípé ẹ ṣé. Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́. Ayérayé, ẹ gba yìn. Mo ń lọ́nà ètò tèmi. Olúwa, ẹ máa bá mi lọ. Ọ̀rẹ́, darapọ̀ mọ́ mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Yes. Wàá ní bàtà ń ké lòtún Ifẹ̀. Bẹ́ẹ̀ ni o. No, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹyẹ èèyàn jẹ́ ká gbé ẹ. Màmí alálùbáríkà, mi ò ní wá ayé tí ẹ ní sọmọ nù. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín pátápátá ni mò ń kí. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, mò ń kí. Ẹjọ́ máa bá wa share, because wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ ṣátidé àwọn dé báyìí. Ṣe ti gbọ́ next move àwọn Boko Haram? Wọ́n dìde ṣe fídíò fún wa ni o. Ẹ̀yin èèyàn, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀fẹ̀. Ó kàn jẹ́ wípé ó ti dàfi ṣe fún mi. Ohun tó bá yẹ tó bá ń pa olóko lẹ́kún, òun lèmi máa fi ń rẹ́rìn. But ẹ má wò pé torí Lady K rẹ́rìn, kẹ́yìn náà wá fọwọ́ ọwọ́ yẹpẹrẹ kẹ́ fi mú o. Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó wà lẹ́rù. Ẹ má sọ̀rọ̀ ayé di Lady K o. Lady K kò ronú ni mí, ìdún ni mí, ìwọ̀nba ni ronú mi, ìwọ̀nba ni. But mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́rù àròjinlẹ̀ o. Ibo là ń lọ? Ẹ wo àtìgbà tí gbogbo kíní ti ṣẹlẹ̀, gbogbo rògbòdìyàn lọ́tùn lósì, president wa ò máa give speech. A máa gbọ́ pé president gbé ìgbésẹ̀ báyìí. A gbọ́ wípé àwọn governors, this is what they are doing. Ká tiẹ̀ gbọ́ wípé okay, gbogbo àwọn governor o, wọ́n ṣe meeting o. Ká tiẹ̀ má mọ̀ nǹkan tó sọ for security purpose, but ká kàn gbọ́ wípé wọ́n ṣe meeting, a máa gbọ́ nǹkan kan. Ká wá padà sí ilẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá ló jẹ èmi lógún. Ẹni máa kú kókú, ẹni máa yè kó yè, ilẹ̀ Yorùbá jẹ mí lógún gan. Níwọ̀nba ìgbà tí Elédùmarè tó ti dá àṣẹ mi sí ilẹ̀ Oòduà, ó ti ṣe mí lẹ́ṣà ọ̀tọ̀. Ilẹ̀ Oòduà jẹ mí lógún, ìran Oòduà jẹ mí lógún. Ẹni máa kú kó kú, ẹni máa yè kó yè. Èmi Àyọ̀ká ni mo sọ bẹ́ẹ̀. Àwa gbọ́ wípé àwọn ọba wa gbogbo wọn náà má dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn pé kí ló ń ṣẹlẹ̀. Gbogbo wa là ń fi etí gbọ́. Ẹ̀yin tẹ́ bá dé gbọ́, ẹ jẹ́ ìṣòfófó fún yín gẹ́gẹ́ bí orúkọ mi, news carrier. Ẹ gbogbo ẹni tó bá ti ṣe news, olófòfó ni wọ́n, because àwọn náà máa sọ gbogbo tó bá lọ lù, gbogbo tó bá ṣẹlẹ̀, Ọlọ́run máa sọ. Ìwọ tó bá ti jẹ́ speaker, olófòfó ni ẹ́. Ìwọ tó bá jẹ́ blogger, olófòfó ni ẹ́. Ìwọ tó bá jẹ́ media presenter, ta ló ń pè mí, olófòfó ni ẹ́. So gẹ́gẹ́ bí iṣẹ́ mi, iṣẹ́ olófòfó tí mò ń ṣe fáfàdé yìí, tí ẹ bá mọ̀, kẹ́ tètè lọ́mọ nísìn. Àwọn people yìí wọ́n ti make plans wọn tán o. Mo fẹ́ fi fídíò mẹ́ta kan wá bíbá ewu tó gbé mi wá nìyẹn. If not so, èyí ni mo fẹ́ fi ṣe fàájì ni. Ẹ mọ̀ pé lánàá, 4 hours show ni mo ṣe. Mo fẹ́ fẹ́ ní rest because àtàárọ̀ mo busy. Àwọn tó bá kọ́kọ́ darapọ̀ mọ́ mi lórí TikTok, wọ́n á gbọ́ bí mo ṣe ń dá rojọ́ bí tó rẹ̀ mí dé. Mi mo ti gbà pé mo ti go live lórí TikTok, mo kàn ń dá rojọ́ ni pé ah, ó ti rẹ̀ mí látàárọ̀, ẹ wá dúró ẹrù tí mo tún fẹ́ lọ send. Ah, kò yí sí o, kéèyàn kọ́ àwọn ọmọ ọlọ́mọ ti ra mi. Mo ti gbàgbé pé mo ti go live lórí TikTok, mo ti gbàgbé. Mo kàn ń dá rojọ́ láì ṣòkù. Àwọn tó bá kọ́kọ́ join mi lórí TikTok, mo yẹ go live, wọ́n á gbọ́ gbogbo nǹkan tí mo sọ, wọ́n á rí bí mo ṣe ń dá rojọ́. Mi mọ̀ pé mo ti go live ibi tó rẹ̀ mí dé, but mi ò lè gbé irú nǹkan báyìí kí wọ́n send àwọn nǹkan báyìí. And àwọn kéde ìkéde rẹ̀ àtòrí Facebook lọ ti send ẹ̀ o. Ó túmọ̀ sí wípé wọ́n ti post ẹ̀, ó wà ní Facebook, àti Facebook ni mo ti download ẹ̀. Mi ò dẹ̀ gbọ́ wípé àwọn ìjọba wa make move, àwọn ọba wa nílẹ̀ Yorùbá wọ́n make move. Ẹjọ́, ṣé bá ṣe máa lajú lẹ́yìn tó gun máa kó wa lẹ́rìí nílùú Nàìjíríà? Ìbéèrè ni o. A dẹ̀ ń gbọ́ ìròyìn gbogbo ìgbésẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe follow mi lórí TikTok, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní nìkan ṣayẹyẹ ojú òní tí yìí o. Ẹ wá bá mi ṣe, ẹ bá mi tẹ love like. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ gbọ́ mi, ẹ gbogbo bó ṣe lọ yìí, a gbọ́ pé àwọn ọba wa sọ̀rọ̀. Ẹ jọ ṣàṣà àwọn ọba wa ni tí gbogbo ẹ tó bá tiẹ̀ wo ti tèmi, kó wo tàwọn ẹlòmíì, kó bá tẹ̀ sọ pé Lady K ṣẹ̀wọ̀n torí pé kí ni ó máa bá wọn sùn títọ́ ọ̀rọ̀ tára wọn kọ̀. Ṣé gbogbo ọmọ Yorùbá ló tún ṣe àwọn ọba wa ni? Ìbéèrè ni mo béèrè. Ẹ pé mi ò pariwo, ẹ pé mi ò pariwo. Ẹ mọ̀ pé mo máa ń pariwo, mo máa ń ranjú ṣe show. Ẹ pé mi ò pariwo lénìí because tí bá ní gbogbo nǹkan tí àkọ́rí lórí social media yìí kò sú èmi, bàbá ńlá rọ́ ni mo pa. Nǹkan tó tó yìí, Àwọn people yìí dẹ̀ ṣe fídíò, wọ́n dẹ̀ jù fún wa pé this is their next move, this is their target. Àdẹ̀gbọ́ wípé àwọn ọba wa lẹ̀ Yorùbá, ṣé gbogbo wa láṣà àwọn ọba wa lẹ̀ Yorùbá ni wípé àwọn náà ti wá dìde, àràbíàmọ́ ta wọ́n, àbí wọ́n ti wá dìde wípé tó bá tabára lé àtàbára oko, àfi kí everybody dìde sọ̀rọ̀ tó wà lẹ̀? Ẹ bá mi ṣí ètò káwọn tó expect mi lórí program kọ́ lè mọ̀ pé mo ti bọ́ta, because a lot of people are expecting me on live show, kọ́ mọ̀ pé mo ti bọ́ta. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ, àtàwọn haters àti gbogbo ẹ, ṣí ẹ fún wọn kọ́ lè mọ̀ pé mo ti wà ń ta. Káwọn bá wọn bá ti wá lè dìde pé kí ni tó bá ṣẹlẹ̀, gbogbo nǹkan táwọn náà ni ó máa lọ sí. Àbí kí ló ṣẹlẹ̀ yìí, ọmọ Yorùbá tàtà? Because mo kàn jókòó, mo kàn gógógógó, kò yé mi mọ́. Àwọn Boko Haram ṣe rí fídíò tí mo fẹ́ play fún wa, fídíò mẹ́ta ni. Ẹ̀yin èèyàn, mo dẹ̀ bẹ̀ yín, mo rọ̀ yín, kẹ́ bá mi farabalẹ̀, ẹ bá mi wo fídíò yẹn, kẹ́ wá jókòó, kẹ́ yín fún ara yín wá ro àròjinlẹ̀ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ bá mọ̀, kẹ́ wá jù sí wọn. Mi ní jẹ́kẹ́jọ́ mi pọ̀, because kì í ṣe gbogbo èèyàn ló ní time máa wo ẹjọ́ lọ títí, but tó tún wá pè kó máa wo ẹjọ́, bóyá láti bí analysis yẹn iye wa máa ṣí. Nǹkan tá a bá sọ yálè máa jẹ́ kí wọ́n ṣí ibi tí wọn ò ró lọ tẹ́lẹ̀, wọ́n á lè wò débẹ̀, because nǹkan tó wà ní Nàìjíríà sí, ẹyẹ èèyàn, àná tí mo ṣe program, èyí sábà program tí mo ṣe lánàá, ẹ lọ wo message tí mo give ní beginning of that program, ohun tí Olúwa fi hàn mí wípé ó fẹ́ ṣẹlẹ̀ sí Nàìjíríà. Mo ní mi ò ní sọ ìtumọ̀ ẹ̀, kó má dàbí kó wá ní Lady K tuntun ti dé o, Lady K tuntun ti dé o, ó tún ti jùlẹ̀ o, because kò sí message tí mo give ní life pé Olúwa fi kọ́ báyìí hàn mí tí ò ṣẹ. Ẹ̀yin èèyàn lè má kọ̀ bí ara ṣe lè má rò, but message mi ń ṣẹ, ó ń ṣẹ, which I can proud of it, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Èmi ò ń ṣe wòlíì baálé, mi ò ń ṣe wòlíì baálé, gbogbo ẹnu ni mo fi sọ. Now, mo give message kan ní àná, ohun tó fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, fún àwọn tó bá lóye. Mo ní ẹ kò gbọ́ message yìí, torí ẹ̀ mo ṣe sọ ní ṣókí pé káwọn èèyàn lè tètè lọ, ẹ kò download ẹ̀ àbí kẹ́ record ẹ̀, ẹ gbé lọ fún àwọn tó bá máa tún message fún yín, kẹ́ mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Mo ní because mi ní sọ̀tún ẹ̀ fún yín, kẹ́ má bàa ṣe kíni, kẹ́ má bàa panic jù, káwọn má bàa máa sọ pé àhù àhù. Mo kàn sọ tèmi ni, torí Bíbélì ní ègbé ní fẹ́ni tí òun fi rán tí kò jẹ́. Mi ò dẹ̀ fẹ́ ṣègbè láyé mi. Mo ní ìbẹ̀rù Ọlọ́run, òun mo ṣe máa ń rẹ́nu fi pé àdàbí àdàbí jà ó jẹ́ pé lọ, kò sí ògùn àdàbí, kò sí ògùn ẹ̀. Léde léde, wọ́n tún wá ju message wòlíì Nasiru sí mi. Mo rò bẹ́ẹ̀ mummy tọ́jú sí mi yẹn, ó dàgbà àti UK lọ ti jù wá àbáta Amẹ́ríkà. Bóyá wọ́n wo program tí mo ṣe lánàá, wọ́n gbọ́ message mi, ló jẹ́ káwọn náà tún jù yẹn sí mi. Mo wá farabalẹ̀, mo wá gbọ́ message wòlíì Nasiru. Mi ò gbọ́ tán tí mo fi kúrò bẹ́ẹ̀ pé no, this is too much. Ìyẹn ni mo ṣe ọ̀rá ń bá yí tí mo ṣe ọ̀rá ń rò pẹ́tẹ́pẹ́tẹ́ lọ́tún bẹ̀rẹ̀ sí ní ju àwọn kìíní sí mi látòrí Facebook. Èèyàn tó tiẹ̀ ju àwọn videos sí mi, like six video lẹ́ni yẹn ju gbogbo pé kí lélẹ̀ báyìí, fóònù mi ti fẹ́ bàjẹ́. Evidence Ilé Ifẹ̀ ìyẹn wọlé left, right, lọ́tún lọ́sì, tá a dẹ̀ ṣì wà lórí ẹ̀, tá àti bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹni bá ní bọ́lẹ̀ bẹ́ẹ̀ ló máa kú. Èmi mo ní mo tá tán, ẹgbẹ̀rún billions of bloggers kò lè dí mi lọ́wọ́, kò lè stop mi. Mo tá tán, mo tá tán ni mo tún rí eléyìí. Ah! Mo wá wò ó pé no, Lady K kò ní sún ẹ, kò ní rẹ̀, dídé ṣe program ni mo fi wá. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo fẹ́ ká kọ́kọ́ jọ flashback ibi táwọn Boko Haram ti bẹ̀rẹ̀ sí wa ní Nàìjíríà, ibi tó wá bá wa dé, ohun tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní church ní CAC Eléruku. A gbọ́ kí ọba kankan kó dìde, a gbọ́ káwọn governors kí wọ́n give speech lórí incident yẹn lórí social media. Ó ṣẹlẹ̀ sí wọn ní Kebbi, a gbọ́ wípé àwọn àgbààgbà wọn wọ́n dìde. Ẹyẹ èèyàn, àlálàfẹ̀yìntì ìlú Nàìjíríà o, because abálálàfẹ̀yìntì ni kò ní máa ṣẹlẹ̀ báyìí, kọ́ dẹ̀ máa ignore. Kò wá tán síbẹ̀ o. Tẹ́lẹ̀ ìrúkú ṣẹlẹ̀, àwọn bàbá wa ignore, wọn ò sọ anything. Àwọn dẹ̀ lólórí wa, àwọn láṣíwájú wa, àwọn ló pè sí pàdé, àwọn ló pè síbi tó ti ń to ìlú. Bẹ́ẹ̀ ni àwọn ló pè sí, but wọn ò bá wa sọ anything. Mo tún wá come across àwọn fídíò ilé tó tún wá jù wọ́n sí mi. Ẹ̀rù wá bá mi pẹ̀yẹ rẹ̀ wá já ṣe wa níyè. Ṣé bá ṣe máa wòrè tó gún máa fi kó wa? Ọlọ́fẹ́ sọ Nàìjíríà di Islamic nation. Àwọn kan ní wọ́n ló ń pa, àwọn kan lóòótọ́ ni. Èmi ò mọ̀ bóyá rọ́ ni, bóyá òótọ́ ni ohun tí wọ́n sọ nìyẹn. God will save us, àbí ohun tó ń sọ ni. But now see this video. But meanwhile, mo ti kọ́kọ́ come across fídíò kan fúnra mi lórí Facebook láàárọ̀ yìí, but tó wá dùn mí wípé mi ò kákún, mo ignore. Ká ní mi ò ignore ni, mi ì bá play òun náà fún yín kẹ́ gbọ́. Mo kàn ignore ni nítorí pé kí ni Fúlàní ni terrorist yẹn sọ, ó wá translate yẹ ní Yorùbá nǹkan tó ń sọ. Lẹ́yìn yẹn lèèyàn kó wá ju news náà sí mi, news náà tún ti wá gbé, wọ́n wá ju news yẹn sí mi. Mo wá pé ah, fídíò tí mo rí láàárọ̀ ẹ̀, but mi mọ ibi tí mo ti rí fídíò yẹn mọ́, but I know it's Facebook. Ó bá ní kò bàjẹ́, another ones wà lẹ̀. Now ẹ wá wo fídíò tí mo gbé sójú screen yìí, olórí àwọn Boko Haram tó jẹ́ pé tí ẹ bá lọ sí Google, ẹ máa rí dáadáa ní Google, ó wà lórí Google. Olórí àwọn Boko Haram yẹn, ẹ máa rí àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ tó máa pọ̀ tó dira gidi. Ó dẹ̀ ṣe live video. Ẹyẹ èèyàn, Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ẹ jọ̀ọ́, Nàìjíríà ti lọ o, Nàìjíríà ti lọ o. Òun ló mú mi kọ topic yẹn pé Nàìjíríà ti lọ, because tí Nàìjíríà ò bá ti lọ ni, among all the nation, Nàìjíríà nìkan ló yàtọ̀ tí kò burúkú tí wá ṣẹlẹ̀ ní broad daylight, tí ò dẹ̀ sí anybody tó fẹ́ stop ẹ̀, tí president ò lè sọ̀rọ̀. Gómìnà lérí ó léka. Mo rí program tí Chief Imam Paris tí wọ́n ṣe, màá gbé yẹn wá later. Mo keep fídíò yẹn, ó níbi tí mo share sí, màá lọ mú wá bẹ̀, but mi fẹ́ kí program yìí gùn. Mo rí kan náà táwọn èèyàn screenshot tó post sí Facebook. Àwọn Boko Haram ṣe live program lórí TikTok. Ẹyẹ yòó, ẹ má ka ọ̀rọ̀ mi kú ọ̀rọ̀ àwàdà o, mo fi Lédùmarè bẹ̀ yìí o. Àwọn Boko Haram tó ń pàwọn èèyàn, tó lọ kidnap, wọ́n dẹ̀ ṣe live program lórí TikTok. Live program, English lọ́sọ̀, pẹ̀lú ìmúra wọn àti everything. Boko Haram ṣe live TikTok, ìjọba Nàìjíríà ò rí wọn trace kí wọ́n lọ capture wọn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ rí kankan sọ sí nígbà tí president ò ti sọ̀rọ̀. President ló lágbára lórí gbogbo orílẹ̀-èdè, wọn ò sọ kọ́kọ́ sí, ẹ dẹ̀ dákẹ́. Ṣé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ti gbàgbé ni wípé president tẹ̀ wò yẹn, àwọn governor tẹ̀ wò yẹn, wọ́n ní standby flight tó lè gbé wọn escape kúrò Nàìjíríà? Tó bá jẹ́ ibi tẹ́ ti ń ṣọdún òòṣà àbí ibi tẹ́ ti ń bọ òòṣà lọ́wọ́ lógun Boko Haram bá ka yín mọ́, báwo lẹ ṣe fẹ́ escape ní Nàìjíríà? Àwọn people wá ṣe live program lórí TikTok, wọ́n ṣí ojú wọn o pẹ̀lú gbogbo ìbọn wọn, everything nínú igbó. Lady kan wá send request sí wọn, wọ́n dẹ̀ gbé lady yẹn sókè. Àti lady yẹn àti wọn làwọn èèyàn screenshot tó post sí Facebook, tí lady yẹn bẹ̀ wọ́n pé kó jọ torí Ọlọ́run, kó má pa wá mọ́ ní Nàìjíríà. Wọ́n wá sọ fún lady yẹn pé kó ṣí ojú ẹ̀. Ibi tẹ́gùn ti bà mí nìyẹn tí mo ti sá kúrò bẹ́ẹ̀, because mi mọ̀ bí lady yẹn máa padà ṣí ojú, torí tó bá ṣí ojú, mi rò bí lady yẹn gan máa safe mọ́. Àwọn Boko Haram sọ fún, English ló ń sọ o, wípé kó ṣí ojú ẹ̀, àwọn fẹ́ rí ojú ẹ̀. Lady yẹn dẹ̀ bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má pa wá mọ́ ní Nàìjíríà. Live show, ẹyẹ yọ, live show. Tó bá ṣe báyìí lọ ní Nàìjíríà, èmi Lady K ò ní bẹ̀rù anybody mọ́, títí dórí president yìí, máa tì kàbọ̀ wọn lójú. Yes ma, ẹ fẹ́ wọ ọjà? Yes ma, ìsinmi nìyẹn. Ẹ jẹ́ parí program, màmá pé yìí. Ẹ ṣé ma, ẹ ṣé, mo dúpẹ́. Sister mi ò ṣàjáde ṣá, má lè bá yín wò tí bá ṣe tán. Ok, ọ̀dà, ẹ ṣé gan ìyá mi. Ok ma. Ṣe rí báyìí, ọrọ̀ ajé mi ló yẹ kí n máa ṣe. That is why mi ò like live program, ó máa ń disturb mi. Mi ráyè tajà, mi ráyè. Ẹ yẹ yọ mi, àlàyé tí mò ń ṣe lọ. Lady yẹn wá ń bẹ̀bẹ̀ pé kó jọ, kó má pa wá mọ́ ní Nàìjíríà. Wọ́n gbé live lady yẹn sókè. Bẹ́ẹ̀ ṣé wò mí TikTok yìí, bẹ́ẹ̀ làwọn Boko Haram ṣe live Boko, ẹ mo ní Boko Haram. Lady K, calm down, calm down, calm down, calm down. Wọ́n ṣe live broadcast, live broadcast ni wọ́n ṣe. Bí ẹ ṣe wò mí, gbogbo èèyàn ń wo Boko Haram, wọ́n ṣe live program. Àwọn èèyàn send request, wọ́n dẹ̀ gbé girl yẹn sókè. Wọ́n dẹ̀ sọ fún girl yẹn pé kó on camera káwọn wojú ẹ̀. Girl yẹn wá ń bẹ̀ wọ́n pé ṣé tóun bá on ojú ẹ̀ kámẹ́rà òun, ṣé wọ́n nípa wá mọ́ ní Nàìjíríà? Nigeria government ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àwọn DSS á dẹ̀ máa monitor page by page káàkiri, wọ́n á máa monitor ẹ̀. Ìwọ tó bá bú ìjọba, wọ́n ready àfi ti fi Interpol gbé ẹ, ṣùgbọ́n Interpol Nigerian government kò lè lọ gbé Boko Haram nínú igbó. Bàbá bá yín po wèrè díẹ̀ Nàìjíríà yẹn ṣá. Ẹyẹ èèyàn, Interpol kò lè lọ gbé Boko Haram nínú igbó. Àwọn tó bá dúró tó ṣe live broadcast, tí wọ́n pariwo lé ìjọba lórí pé àyíká níyé kíníkan kíníkan, wọ́n á wá wọn kàn, wọ́n á rí wọn track, wọ́n á gbé onítàn. Èèyàn tó bá bọ́ba, tó bá bújòyè lórí pé wọ́n dalẹ̀, wọ́n hùwà ọmọ àlè, wọ́n hùwà olórí burúkú, ẹni tó bá wá bú wọn pé ìkà níyàn, ọmọ àlè níyàn, olórí burúkú nìyí, wọ́n ready àti track ẹ̀kọ́ mọ̀bí tó wà kọ́ lọ gbé. Ṣùgbọ́n Boko Haram tó wá gbé ìbọn, tó wá gba ẹ̀mí kúkúrú, tó gba ẹ̀mí gígùn, ó ṣe live broadcast, wọn ò rí track ní Nàìjíríà láti lọ mú. Ṣé Nàìjíríà ti lọ àbí kò tí lọ? Ìyẹn bẹ́ẹ̀. Olórí Boko Haram yìí, ó gbajúmọ̀ dáadáa lórí Google, ẹ lọ Google ẹ̀. Ó wá bọ́ta, òun náà wá ṣe fídíò, ó ní next target àwọn sì Aso Rock làwọn lọ bomb. Ibẹ̀ yẹn mo ti wò pé ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ẹ̀yin onílé àtàlejò, Nàìjíríà má ti lọ ní ohun tó bá lè mú Boko Haram tó bọ́ síta tó ní next move àwọn Nàìjíríà làwọn lọ bomb. Ẹ mọ̀ pé ó ti tán nìyẹn. Ẹ̀yin yẹn, mo tún wá come across fídíò kan tó tún jù sí mi. Gbogbo ẹni máa play fún yín o. Mi ò fẹ́ kó ó rọ̀ mí pọ̀, bó ṣe mú gbogbo ẹ̀ kélékèlé kí ṣàjọpọ̀ kó lè di ẹyọ kan, kí program yìí má bàa gùn. Mo tún wá rí fídíò Bí wọ́n ṣe wá supply àwọn people yìí láwọn bọ́ǹbù burúkú àti map tó máa fi wọlé sí gbogbo ilẹ̀ tó wà ní Nàìjíríà finally, pẹ̀lú àwọn irinṣẹ́ burúkú. Máa play ẹ, máa rí o. Èmi nìkan kọ́ ni máa wò ó. Ibo là ń lọ Nàìjíríà? Ṣé bá ṣe máa dákẹ́ ní Nàìjíríà? Máa dákẹ́ ní tí gbogbo ẹ̀ dẹ̀ máa tán. Abẹ́mọ̀ pé Nàìjíríà ti lóko parun. Gómìnà tún wá bọ́ síta, gómìnà tún ṣe live broadcast, gómìnà tún tẹnu bọ̀rọ̀ wípé the more tẹ bá threat Boko Haram, the more tẹ fẹ́ kú ní Nàìjíríà. Nàìjíríà president ò tẹ̀rí ìkọ̀kọ̀ ṣe sí. Is Baba Tinubu still alive àbí bàbá ti kú? Ẹ jẹ́ ká mọ̀. Ṣé bàbá Tinubu ti kú ni? Ṣé bàbá Tinubu kọ́ ló rule Nàìjíríà mọ̀ ni? Gumi ló rule Nàìjíríà. Èyí èyí o. Ṣé Gumi ló rule Nàìjíríà? Gumi jáde wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wò mí báyìí lọ́wọ́ ayé wo Gumi o. Tí Gumi dẹ̀ sọ wípé tẹ bá try wípé fẹ́ lọ threat Boko Haram, ikú ni gbogbo yín máa kú, because ẹ kà wọ́n sínú budget owó yín ní Nàìjíríà, wọ́n dẹ̀ máa survive. That is why tó fi kidnap. Share àti tiwọn ni wọ́n gbà lọ́wọ́ Nàìjíríà. Ẹjọ́, báwo ni mo ṣe fẹ́ gba share mi lọ́wọ́ Nàìjíríà? Èmi náà lẹ́tọ̀ọ́ sí Nàìjíríà property náà. Ẹ̀yin tẹ́ ń wò mí, mo lè má ṣẹfẹ́ o, but mo bẹ̀ yín, mo rọ̀ yín o, ẹ tí kọ̀rọ̀ mi serious o. Gumi fèsì gbogbo ayé, ó ní Nàìjíríà government ò fi àwọn Boko Haram sínú bọ́jẹ̀tì owó tó ń ná nínú Nàìjíríà. Ó ní wọn ò fi wọ́n sínú budget. Ó ní sọ gbogbo nǹkan tó ń ṣe yẹ, ẹ̀tọ́ títí wọn ni wọ́n gbà, because wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n wà nínú budget Nàìjíríà pé this is what will belong to these people, this is what they will have, this is what they will get. Ní Nàìjíríà, President Bola Ahmed Tinubu ò dẹ̀ ránṣẹ́ pé ó yẹ lọ yìí ń bọ̀ pa, kò gbọ́dọ̀ ló 3 hours. Ṣé Gumi ló ní Nàìjíríà ní àbí bàbá Tinubu? Ṣẹ́rí pẹ̀kọ́ fojú mímu wọn wípé Nàìjíríà ti lọ. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ látòrí bó ṣe fẹ́ lọ bọ́ọ̀bù Aso Rock. Ẹ jẹ́ máa play video, ẹ bá mi share ètò. Kí n tó play video yìí, mo sọ̀rọ̀ kan ní few days ago. Ọlọ́run ni yóò máa jẹ́. Mo sọ fún yín, mo ní tí bá ń ṣe program gbà mí, ó lè jọ tọ́ ní intention kan tí máa gbé wá, but tí bá jókòó, the Holy Spirit, which I can proud anywhere, ó máa bá mi sọ̀rọ̀, máa tún máa sọ nǹkan mi fún yín, ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe tí mo sọ̀rọ̀ AI, ẹ̀yin tẹ́ bá wà nígbà tí mo sọ̀rọ̀ pé wọ́n generate AI yẹn láti máa fi confuse àwọn èèyàn, láti lè fi ba ayé jẹ́ ni. Ẹ wá rí nǹkan gidi, ẹ pè ní AI. Ẹ̀yin tẹ́ bá wà níjọ́ tí mo ṣe program yẹn, jẹ́ kọ sí comment section pé òótọ́ ni, yes, I'm here. Ẹ máa kọ sí. Mo sọ ọ̀rọ̀ yẹn, mo ní AI ti wà tipẹ́tipẹ́, but kò rílẹ̀ tó bó ṣe rílẹ̀ nísìn. Rírilẹ̀ tó wá rílẹ̀ nísìn, game ló fẹ́ fi gbà. Ó ní mission tó fẹ́ lò fún. Gbogbo mission yẹn dẹ̀ ti jáde síta, tó jẹ́ pé ẹ máa máa rí nǹkan báyìí, real one ni o. Wọ́n á dẹ̀ ní AI ni, wọ́n á ní AI ni. Á dá fún yín, àwọn tó wà bí ti jẹ́rìí sí òun lọ̀rọ̀ tó délẹ̀ yìí o. Ṣe rí fídíò tí mo fẹ́ play fún yìí, àwọn ẹlòmíì máa sọ fún yín pé AI ni, ṣùgbọ́n èmi Lady K Ìfẹ́ Olúwaṣù ẹ Àyọ̀ká, mo ń sọ fún ẹ̀yin yòó wípé kì í ṣe AI, confirm ni. Fídíò tó bá jẹ́ AI, mi ò ní wá play ẹ̀ fún yín bíbá, mi ò ní á dá fún yín. Gbogbo yín tẹ́ jẹ́rìí sí, á dá fún yín. Mi ò ní wá play ẹ̀ fún yín bíbá yìí. Ṣé yẹ̀yìn tẹ́ bá rí nǹkan, tẹ́ bá condemn ẹ̀ wípé this is AI, mo fi alálẹ̀ ilẹ̀ Oòduà, mo fi bẹ̀ yín, ẹ má condemn ẹ̀ mọ́. AI, AI tẹ́ ń pariwo yẹn, wọ́n fi distract yín kẹ́ má lè remain focus láti believe wípé òótọ́ ni kíní, débi tẹ́ máa mọ̀ wípé kíní yẹn máa harm yín. Òun ni AI yìí ṣe gbáyé kan nísìn. AI ti wá sí, kì í ṣọ̀rọ̀ 10 years, but ẹ wo lẹ́nu last year sí this year, àbí ká mú láti 2023 sísìn, ẹ wo bí AI yẹn ṣe wá rí, ẹ wo bó ṣe wá gbilẹ̀ gan, to the extent wípé oyún inú gan ti mọ AI, ọmọ tó muyàn lọ́wọ́ ó ti mọ AI. Ṣé AI ṣẹ̀ṣẹ̀ wà ní? Ó ti wà tipẹ́tipẹ́ o. Wáyé tó wá jẹ́ sí ìsí tí AI wá ti wá gbilẹ̀ gan yìí, ẹ wá wo nǹkan tá a wá ń fèsì gan nísìn. Wọ́n wá máa sọ fún yín pé AI ni. Ẹ má dáwọ́ ló jàre, AI ni. Bí ìwà kì í ṣe AI o. Mo sọ̀rọ̀ yẹn ní few days ago, mo ní AI, AI yẹ yọ, ẹ lọ máa mọ́kàn kúrò níbi àwọn nǹkan tẹ bá rí, tẹ bá sọ pé AI ni, ẹ máa dì mú pé fact ni, òtítọ́ ni. Ẹ má bá wọn believe lórí AI mọ́ pé ah, AI ni jàre, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ máa mú níbu wípé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, kì í ṣe AI. Ẹ jẹ́ gbọ́ ohun tí arákùnrin yìí sọ. Mo kàn tún sáré yà síbẹ̀ yẹn fún wa ni. Àdàfún yìí, gbogbo ẹ tẹ́ sọ pé òtítọ́ ló sọ, yes, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí Boko Haram sọ, olórí wọn.
Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria.
Kí lẹ gbọ́ tó sọ? Ẹ wo ẹnu ẹ, ẹ wo ìsọ̀rọ̀. Ó ní our next move is to bomb Aso Rock, we are going to take over Nigeria. Fídíò tí mo sọ fún yín pé mo rí lórí social media, mo ignore kí tó ṣẹ̀ṣẹ̀ wá rí lórí news ní online. Kí ló sọ sínú fídíò yẹn?
Àwọn kidnapper yẹn sọ wípé àwọn ti kidnap ọmọ school, àwọn ti pa àwọn èèyàn ní church, wípé next move àwọn sì àwọn Nigerian government làwọn fẹ́ máa deal pẹ̀lú. Fídíò báyìí ló ṣe tó release ẹ̀ pé next move. Kí ló dé? Ṣé ìjọba ti rọjú mọ́ laptop mi? Ẹ má má bomb laptop mi, ẹ̀yin olóògùn. Ẹ má jẹ́ lọ síbi ọ̀dọ̀ títí yọ̀rọ̀ gidi ni mo ń sọ. Mo kàn ní gbọ́ púú láti inú system. Laptop tuntun, laptop almost 1.5 million tó dẹ̀ ṣe púú. Ọ̀rọ̀ tí mo sọ lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ṣe fídíò, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ló dẹ̀ di gbogbo kíní burúkú wọn yẹn lòdì mọ́ra. Ló sọ wípé ẹ bá mi double tap, ẹ̀yin tí face TikTok, ẹ jọ, ẹ bá mi double tap, ẹ bá mi share. Ló dẹ̀ sọ wípé, ah, màmí Janet, mi ò ní wáyé tí ò abiyamọ. Ló dẹ̀ sọ wípé next move àwọn sì, àwọn ti pa wọ́n ní church, àwọn ti kidnap àwọn ọmọ ní school, wípé next move sì, àwọn olóṣèlú Nàìjíríà làwọn fẹ́ máa deal pẹ̀lú. Ẹ wá wo fídíò yẹn, news ti gbé o sí online. I think I've screenshot it. I have it with me here. Yes, I have it, which I will show it to you people. Ẹ wá wò sí nǹkan tí olórí wọn yìí sọ. Ó ní our next move nísìn is to bomb Aso Rock. Muslims, be ready. Eyín èèyàn, ṣé bá ṣe máa lajú wálẹ̀ rẹ̀ títà lùbọ́ máa kó wọ̀? Ṣé bá ṣe máa lajú wálẹ̀ nìyí tí gbogbo adé ṣe báyìí tá dẹ̀ lọ? Wọ́n láti kékeré ló yẹ ká ti pẹ̀ka àrókò, tó bá dàgbà tó, ẹbọ ló máa gbà. Tó bá jẹ́ pé gbà tí kìíní ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ làwọn. I don't have time to send anything to anybody o. Okay, you need my WhatsApp number. Ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ jọ̀ọ́ máa type number mi, màá mi ò ní wáyé tì. Àwọn tó bá yẹ pé àtìgbà tí kìíní ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ làwọn olórí wa ti dìde, ṣe mọ̀ pé kò dìde bí ta wá dé lọ́jọ́ ti tòní? Ẹ wo bí ta wá dé lọ́jọ́ ti tòní. Boko Haram ṣe live stream, live ni o. Wọ́n dẹ̀ gbé àwọn ọmọ Nàìjíríà sókè, àwọn ọmọ Nàìjíríà bẹ̀bẹ̀ kọ́ máa pa àwọn ọmọ. Boko Haram jáde síta, ó ṣe fídíò, news ti gbé sí online. Ẹ ní rí bí BBC Yorùbá kó bá yín gbé o, ẹ ní rí Punch kó bá yín gbé o. Ṣẹ́rí bá wí kókó àti Lady K ṣe ń fàájà lọ yìí, tó bá yá ń sìn, ẹ́ rí nínú news wọn ò wá gbé o. Ìyẹn lọ́ máa rí gbé o. Lady K àtàwí kókó tó ń jà, ìyẹn ní news Nàìjíríà máa rí o. Wọn ò ní rí tí Boko Haram yẹn kọ́ gbé o. Ó ṣe báyìí ló ṣe fídíò, kò cover ojú, ó kàn tó gbogbo orí burúkú wọn yẹn, ó tó sí body. Ó dẹ̀ ní next move àwọn sì, àwọn Nigerian government làwọn fẹ́ deal pẹ̀lú, táwọn máa bẹ̀rẹ̀ sí ní pa, táwọn máa kidnap. Ẹ wá wò sí nǹkan tí Boko Haram yìí wá sọ. Boko Haram yìí sọ nísìnyí wípé next move àwọn, Aso Rock làwọn lọ bomb. Ẹ wá gbọ́. Ẹ
Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready.
Ṣẹgbọ́n, we are going to take over Nigeria. We are going to bomb Aso Rock. Every Muslim get ready. Gumi, wọ́n ti gbé wá sílẹ̀ Yorùbá o, àwọn àǹfààní yìí o. Ṣé yé, mo fẹ́ fi àsìkò yìí sọ̀rọ̀ kan fún gbogbo ẹ̀yin Muslim. Tẹ bá wò wípé tẹ bá clinch mọ́ Gumi àbí àwọn people yìí, tó bá ṣẹlẹ̀ tán kò ní kọ̀yìn, bàbá larọ́ lẹ pa, bàbá larọ́ lẹ pa. Ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ogun tó bá kó Nàìjíríà yẹn, á kó mùsùlùmí, á kó Christian, á kó oníṣẹ̀ṣe. Ẹ lọ kọ sílẹ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yìí. This is my WhatsApp number. Ẹ ṣé màmí, Mr. Aremu, nọ́mbà mi lẹ́wọ̀ yẹn. Ogun tó bá kó wọn lé kó wọn nílùú Nàìjíríà, á kó mùsùlùmí, á kó Christian, á kó oníṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀yin Muslim tẹ lọ invite Gumi wá sí ilẹ̀ Yorùbá, especially wá sí ìlú Ìbàdàn, Ìbàdàn tẹ̀ ló tún wá gbàlejò ẹ̀, kò sí wàhálà. Ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ṣẹ́yìn gbogbo ẹ̀yin Muslim yẹn tẹ lọ gbá clinch mọ́ Gumi àti kí ló lòun jẹ́, Olúwo àti Mufuti tìlúwo àtàwọn àáfàá kan ní ìlú Ìbàdàn, tẹ lè gbé Gumi wá sí ìlú Ìbàdàn pẹ̀lú gbogbo atrocity tẹ̀rí tí Gumi commit. Gumi face federal government wípé wọn ò fi àwọn Boko Haram sínú budget owó tó ná ní Nàìjíríà. That is why tó fi ń fi agídí gba ẹ̀tọ́ títí wọn. So Nigeria should not try to go after them tí Nàìjíríà ò bá fẹ́ wà at risk. Ẹ̀tọ́ wọn ni wọ́n gbà. Èèyàn tó lè sọ bẹ́ẹ̀, èèyàn tó ń pa èèyàn ẹlẹ́jẹ̀ bíi titi yẹn, ẹlẹ́mìí bíi titi yẹn, tí èèyàn kan dẹ̀ dìde tó dẹ̀ stood by them. Àwọn Saudi tí wọ́n reject Gumi láti wọlé sí ìlú wọn, ṣé ẹ mọ research tí wọ́n ti gbá lórí ọ̀rọ̀ Gumi? Kí odidi Islamic country kó tó lè reject Islamic, èèyàn tó gbé rẹ̀ ní ọmọ mùsùlùmí òdodo, tí wọ́n reject ẹ̀ wípé àwọn ò fẹ́ gidi ìlú àwọn mọ́, ṣé ẹ mọ research tó ti gbá? Ṣé ti mọ bí wọ́n ṣe ti mọ̀ wípé Gumi wà too dangerous, bí very dangerous lẹ́ni kí n lò fún ni, ó wà very very dangerous, is a dangerous person, tí wọ́n fi reject ẹ pé wọ́n ò fẹ́ ní Saudi Arabia mọ́? Tí ẹ̀yin Yorùbá kan Tí ẹ dẹ̀ ń gbọ́ gbogbo tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, ẹ̀ ń rí gbogbo atrocity tí báyìí commit, ẹ̀ ń gbọ́ gbogbo speech tó ń give lórí social media, tẹ̀tún wáyé invite ẹ̀ wá sí ilẹ̀ Yorùbá láti gbá clean ṣìbọn kọ́ bàbá pa yín. Ẹ̀yin gan lọ́kọ́kọ́ máa fi palẹ̀ mọ́ Nàìjíríà tó ti lọ tọ̀ yìí. Ẹ̀yin ló máa fi palẹ̀ mọ́ ẹ̀. Ẹ wo tí màáyé tó ń sọ, tí Boko Haram sọ. Boko Haram sọ wípé next move àwọn òun ni báwọn ṣe máa bomb Aso Rock. Ẹ wá jẹ́ kí n tún sáré yá wa ní fídíò kan. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ play fídíò ìsílẹ̀ kan fún wa ká gbọ́. Mo fẹ́ gé ṣókí ṣókí, mi ò fẹ́ pẹ́ lórí ètò. If possible, 1 hour kí n dìde. 4 hours show mo ṣe lánàá, so mi ò fẹ́ pẹ́ lórí ètò lẹ́yìn torí mo túbọ̀ jọ mi.
Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready. Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready. Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready.
Ẹ wá bá mi wo fídíò yìí, ẹ jẹ́ tún gbélé wa.
Ẹ wọ irinṣẹ́, àwọn ìwé oríṣiríṣi ọ̀nà tí wọ́n gbà òun ló wà lọ́wọ́ wọn yìí. Ṣé àbí nǹkan ẹ rí? Ọlọ́mọ ṣàánú wa, irinṣẹ́ Wọ́n bí náà bá láwo kò lè.
Ẹ wo fídíò yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share ètò yìí. Ikú ò ní pa wá, kò ní pa àwọn ọmọ wa. Morning, morning, morning. Ẹ̀yin tẹ́ ti wà láàárọ̀, good morning, good morning, welcome to my show, welcome, welcome, welcome. Ẹ ṣé wọlé, ẹ jẹ́ máa bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share ètò yìí. Ọ̀rọ̀ ìjà kọ́ ni mo bá wá. Ọjọ́ tí bá fẹ́ wá ṣe violence, máa sọ fún yín pé mo dé pẹ̀lú violence. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń pè mí lọ́tún lọ́sì, ẹ ṣe báyìí lákọlà àyọ̀ká wà bí ìbọn ariwo ọjà, ẹ máa wo bẹ̀. Mo ti sọ fún yín from day one, èmi tí mo fẹ́ tẹsẹ̀ bodò, mo ti mọ̀ pé battle ni mo fẹ́ face, so ẹ má fọ̀. Ṣẹ́ ti gbọ́? Ẹ ṣe báyìí, lákọ ni mo wà, wọn kì í pohùn má gbogbo lẹ́nu, gidigba ni mo dúró. Ẹ ìbáwọn anybody kó lọ jí òkú àwọn great grandma grandfather mi, kó kó wọn wá sórí social media. Ẹ má gbàgbé pé mi fúnra yín ti jẹ́ kó yé yín wípé ọmọ aláìlénìyàn ni mi, mi ò lẹ́bí, mi ò lára. Ẹ má gbàgbé o pé mo ti sọ fún yín pé mi ò lẹ́bí, mi ò lára. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ check on me, check on me, gidigba ni mo dúró. Òtítọ́ ló máa lékè irọ́. Tó bá ti jẹ́ lórí òtítọ́ àti àlàáfíà àwọn ìran wa ni, ẹ gbàgbé, kò sí kankan tó máa ṣe Lady K. Mo wà lákọ̀ọ́bí ìbọn, mo ń sùn dáadáa, mo ń jẹun dáadáa, mo ń sùn dáadáa, mo ń jẹun dáadáa. Kódà mo ń tajà mi lọ pàṣípàṣẹ. Ẹ wo àwọn ẹrù ẹlẹ́rù tó yẹ kí n ti lọ send gan, mi ì tí lọ send wọn, mo kàn ń kójọ, mo ń kójọ. Bóyá mo sì máa pe cab ni tó máa bá mi load ọjà lọ sí post office, mi ò tí mọ̀. So lákọ ni mo wà, ẹ fọkàn balẹ̀, kò sí nǹkan tó ṣe mí. Ẹni bá ń gbó, ẹ jẹ́ kó máa gbó. Èèyàn ò lè rọ́nà àtijẹ́ kó lòun ò ní jẹ. Nigeria tough this time around. Ẹni tó bá fi ara mi, tó bá ti ara èmi Àyọ̀ká, tó fi gbowó, tó fi lówó, tó fi ní gbogbo nǹkan, ọpẹ́ ni fún mi. Ẹ ó tara mi ṣoríire, ó gbowó, ó fi blog mi, ọpẹ́ ni fún mi. Mi ò fọ́. Ẹ máa wò tí yín. Èmi ò dẹ̀ ní rárá bù fún yàn. Fact ni màá máa kó wá. Ẹni bá wù kó rárá bù fún mi, wọ́n ní mo fòbò bọ́ ọba kan kiri. Ẹ jẹ́ a máa lọ síbi tá à ń lọ. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yìí. Ṣayé fídíò tẹ̀ ń wò yìí, ṣayé fídíò tẹ̀ ń wò, ẹ jẹ́ ká serious. Ah, comment ó dàbí màá gbójú mi kúrò bí comment mi ìdẹ́ lè ṣe. Ẹ má jẹ́ kí comment kó distract mi. Bí bá táwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ yẹn wá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lálàáfíà àwọn wa, bí wọ́n ṣe nípa wá, bí yàwó ṣe ní jẹ wá ló jẹ mí lógún. Ẹ wo fídíò tí mo fẹ́ ṣò fún wa yìí. Ẹ wo fídíò tí mo fẹ́ ṣò fún wa yìí. Ẹ máa wò nǹkan tí mo fẹ́ kẹ́ wò ń bẹ̀. Helicopter lẹ́ wò lójú òfurufú yẹn, mọ́tò lẹ́ wò nísàlẹ̀ yẹn. Ẹrù ní helicopter yẹn dì sísàlẹ̀ yẹn. Ó máa drop ẹrù yẹn sí inú mọ́tò yẹn. Tó bá ti wá drop ẹrù yẹn sínú mọ́tò, àwọn tó fẹ́ kó ẹrù yẹn fún, ẹ wá rí wọn bí wọ́n ṣe kó. Kẹ wá wo àwọn bomb, àwọn tó bọ́ síta tó ní next move, àwọn fẹ́ bomb Aso Rock. Kẹ wá wò sí fídíò tẹ fẹ́ wò yìí, ṣó ní rọ́ nínú? Àwọn people yìí ní àwọn rocket kan tó jẹ́ pé inú forest tí wọ́n bá wà, àwọn wo ló ń pè mí? Inú forest tó bá wà, tó bá yin rocket yẹn, ó ní iye miles tó máa rìn, ó ní bó ṣe máa ṣiṣẹ́, wọ́n mọ ibi tó máa yìí sí. Ẹ má tún wá gbàgbé wípé ẹni tó bá ń ṣọ́yàn kò kí ń sùn. Ẹni tí ó mọ̀ pé wọ́n ń ṣọ́ òun ló máa ń sùn. Àwọn people yìí ń ṣọ́ wa 24 hours. Tàárọ̀ tọ̀sán talẹ́ ni wọ́n fi ń ṣọ́ wa. I'm greeting also, welcome on board. Tàárọ̀ tọ̀sán talẹ́, torútorú ni wọ́n fi ń ṣọ́ wa. Àwa máa wọlé lọ sùn lálẹ́. Boko Haram tó fẹ́ ṣiṣẹ́ ibi kò wọlé lọ sùn o. Tí bá parọ́, ẹ máa já mi o ní comment section o. Boko Haram tó mọ nǹkan tó wà lọ́kàn òun tóun fẹ́ ṣe, tó mọ mission tóun fẹ́ carry out, kò ní wọlé lọ sùn o. Nígbà táwa bá wọlé lálẹ́ ta lọ sùn, ẹ má gbàgbé pé àwọn people yìí ní drone tó ń fly lójú òfurufú. Wọ́n á gbé drone wọn jáde. Ẹlòmíì wọ́n á gbé drone yẹn lálẹ́, kò ní kọ bí ara sí àròbẹ́ yẹn ló fò lójú òòrùn.
Á rò bí nylon ló ń fò lójú òfurufú. Tí bá parọ́, ẹ jẹ́ kí n máa rí comment yín. Á rò bí nylon ló ń fò lójú òfurufú, á rò bẹ́yẹn ló ń fò lójú òfurufú. Meanwhile, drone làwọn people yìí set sójú òfurufú ní alẹ́ nígbà tí everybody wá ti wọlé lọ sùn. Wọ́n wá fi káyé miles tó fẹ́ rìn, bọ́ọ̀bù tó fẹ́ rìn, bó ṣe fẹ́ ṣe, ibi tó máa gbà, ọ̀nà tó máa jẹ̀ sí, wọ́n á fi rí gbogbo ẹ̀, wọ́n á fi ya map everything. Àwa ti wọlé lọ sùn, Nigerian government ti lọ sùn, ọba ti lọ sùn, nítorí pé kí ni? A ò ní intention iṣẹ́ ibi. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣiṣẹ́ ibi, wọn ò ní sùn. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ ibi, wọn ò ní sùn. Ọmọ Nàìjíríà, ṣe bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ eléyìí ò ṣọ̀rọ̀ Yorùbá nation, kì í ṣe ọ̀rọ̀ Odùduwà nation, ọ̀rọ̀ gbogbo Nàìjíríà ni, ọ̀rọ̀ gbogbo Nàìjíríà pátápátá ni, because àwọn people yìí ti surround wa now. Ẹ wá jẹ́ ká jọ wo weapons tí wọ́n já fáwọn people yìí àti map each each state. Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjà tí ele. Gbogbo state tó wà ní Nàìjíríà, gbogbo kílẹ̀ tí wọ́n ti máa pè é, community, each each community, each each local council, local government, gbogbo ẹ̀ pátápátá làwọn people ti ya map ẹ̀ sọ́wọ́. Wọ́n dẹ̀ ti péra wọn. Ìwọ ló máa lọ báyìí. Ẹ máa rí bó ṣe, ẹ máa fojú yín rí náà. Máa play ẹ̀ fún yín sí, ẹ máa rí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé máa ṣe máa dákẹ́ dẹ̀rẹ̀ ṣá tó gbòye dẹ̀ máa kó wa lọ ní Nàìjíríà yẹn ṣá? Ẹ rí bí wọ́n dédé ṣe. Ẹ mọ táwọn actor, actress tó bá fẹ́ ṣe fíìmù, bọ́n ṣe máa ya script wọn yẹn, tó máa pè léra wọn lọ́wọ́ yẹn, bóyá tí ẹ lélẹ̀ part tó máa take lélẹ̀, báwọn people yìí máa ṣe pé fúnra wọn nìyẹn. Máa play, ẹ máa rí o. Máa play fídíò yẹn, ẹ máa fi ojú yín rí. Ẹ̀yin tí TikTok, máa fi wọ̀nyí lórí phone because inú studio láti show ẹ̀mí báyìí. So ẹ̀yin tí TikTok kò lè rí, but máa fi wọ̀nyí lórí phone, ẹ má worry. Wọ́n pín script yẹn bó ní kálukú wọ́n ṣe máa rìn. Wọ́n dẹ̀ pín bomb, wọ́n pín ìbọn àtàwọn bullet lóríṣiríṣiríṣi. Wọ́n dẹ̀ pín fún ara wọn nínú gbó bí wọ́n ṣe máa rìnrìn wọn. Ìkan dẹ̀ bọ́ta, ó ní next move àwọn sì Aso Rock ni, àwọn máa bomb ẹ̀ dáhùn. Ìkan bọ́ síta, ó lẹ́ni tó kù táwọn fẹ́ máa deal pẹ̀lú sí àwọn politicians Nàìjíríà. Tó bá ti kó politicians ní Nàìjíríà tán, ibo lèmi àti yín fẹ́ gbà? Àbí kìí ṣe àwọn politicians yẹn la gbẹ́mìí lé? Àwọn kọ́ là ń pè láṣíwájú wa? Àwọn kọ́ là ń pè lópò tó di Nàìjíríà mú? Ìlú òkè wà láláì lólórí. Àbáwọn kọ́ lólórí wá Nàìjíríà? Tó bá ti wá deal pẹ̀lú wọn, tó ti kó wọn sínú àgò, tó sọ wọ́n dẹ̀dìyẹ, ẹjọ́ tó yọ lọ, kí ló máa ṣẹlẹ̀ sí èmi àti gbogbo ìran wa tó kù nínú Nàìjíríà? Ẹ jẹ́ àjọ wò.
Gòkè odò ẹ̀wọ̀n kan, bàálù àgbéra pátá mọ̀ sí kọ́pítà òní helicopter òní òun ló gbé ẹrù yìí, ló ju ẹrù sínú mọ́tò yìí. Ta ni mọ́tò? Ta ló fi, ta ló lẹ́rù, ta ló lẹ́ helicopter? Ẹ̀rí ẹ̀wọ̀n kan sáwọn ọmọ ológun wa lélẹ̀.
Ẹ wo àwọn weapons yẹn, gbogbo ilẹ̀ rí bí ẹrù yẹn ṣe bọ́lẹ̀ nínú copter yẹn. Máa fi wọ̀nyí tí TikTok ò máa fi wọ̀nyí ó bọ̀. Èèyàn kan ní "Stop dẹ́rù bà wá jàre." Ṣẹgbọ́ṣẹ́ ó wá dùn mí wípé fake account ni, ó lè jáwé Boko Haram yẹn nìyẹn o. TikTok ló kọ́ sí o. Ó ní "Stop dẹ́rù bà wá jàre, màmá mi." Ṣé ẹ gbọ́ ohun tó mú wọn tó lè máa ṣe live show lórí TikTok? Fake account lo. Ẹjọ́ tó yọ lọ, ṣé èmi ni mò ń dẹ ẹyẹ tẹ́ ẹ wò mí ní Facebook àti YouTube? Ẹjọ́, ṣé mo dẹ́rù bà yín lélẹ̀ tí mo fi hàn yìí? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Eléruku, ṣémi náà mo dẹ́rù bà yín? Àwọn ọmọ tó lọ kó ní Kẹ́bì, ṣémi mo dẹ́rù bà wọ́n? Gbogbo àwọn tó ti ń pa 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 kiri yẹn, ṣémi náà ni mo dẹ́rù bà yín? Ṣe ti ríbi tó fi AI ìbáyé jẹ́ dé? Ṣe ti ríbi tó ti fi fake account ìbáyé jẹ́ dé? Ṣe ti rí ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹlòmíràn máa sọ̀rọ̀ báyìí, wọ́n á ní irọ́ ló pa, irọ́ ló pa. At the end of it, kí ni yẹn dẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà? Wọ́n á dẹ̀ máa ní irọ́ ni. Níbi táwọn people yìí tí wọ́n ṣe kí ni, tí wọ́n ti múra wa dé. Àsìkò táwọn ọmọ Yorùbá tá à ń lọ party, tá à ń ṣe fàmí ìfà ẹ́, àwọn people yìí ya map, wọ́n rọra ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀ rí wọn ládùúgbò sádùúgbò, wọ́n láwọn kólẹ̀, wọ́n láwọn ṣa rọ́bà, wọ́n láwọn ṣa irin, àwọn ṣe kíní kan kíní kan, wọ́n á máa ṣe oríṣiríṣi, wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Meanwhile, àwa náà tún pé wọ́n pé yá àbókí, wọ́n bá mi dalẹ̀ irú àbókí, come sew my slippers, àbókí, come pack this dirty. Meanwhile, àbókí tá à ń pè, ó wá ya map lẹ̀ ní o, ó wá ya map lẹ̀ ní o. Ẹ já máa wo fídíò yìí lọ, ẹ máa wo. Ẹ̀yin náà wo àwọn àpótí bọ́ọ̀bù. Ṣé bọ́ọ̀bù eléyìí bọ́ọ̀bù Aso Rock àbí kò bọ́ọ̀bù Aso Rock? Pẹ̀lú fídíò tẹ́wọ́ kọ́ wò tán ní next move, àwọn Aso Rock ló kàn tí Gumi dẹ̀ dúró ní ìdúró bàbá ìsàlẹ̀ fún wọn, tó yẹ pé gbogbo bó ṣe ṣe ní Nàìjíríà, Gumi dúró dẹ̀ dàtọ́ sí wọn lọ́rùn.
Wípé kò sí kankan, wípé ẹ̀tọ́ wọn ni wọ́n gbà lọ́wọ́ Nàìjíríà, torí Nàìjíríà ò fi wọ́n sínú budget. Kí Nàìjíríà bá dìídì sọ wípé okay o, a ka budget lọ́dún yìí o, iye báyìí ni ti àwọn kidnapper o, iye báyìí ni ti federal government o, iye báyìí ni tàwọn senator o, iye báyìí ni tàwọn homeless o. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀, ó ní wọ́n fi wọ́n sínú budget Nàìjíríà. Ó ní sọ ẹ̀tọ́ wọn ni wọ́n gbà. Tí Nàìjíríà bá dẹ̀ go after them, that means wípé blood máa ṣí ẹ̀gàn, òkú máa sùn, òkú máa sùn. The video is online, ó trend online báyìí. Video ni, kì í ṣe write up. Màá gbé fídíò yẹn náà wá, but not today. Now, ẹ bá wo lọ.
Àbáwọn fẹ̀mí ṣòfò. Ẹ wọ irinṣẹ́, àwọn ìwé oríṣiríṣi, ọ̀nà tí wọ́n gbà òun ló wà lọ́wọ́ wọn yìí, àbí nǹkan ẹ rí? Ọlọ́mọ ṣàánú wa. Irinṣẹ́ oríṣiríṣiríṣiríṣi ni wọ́n ń kó fún wọn. Torí kíni gan? Kí ni wọ́n rí lọ́bẹ̀ tán fi wá arúsọ́wọ́ gan? Kí ló rí? Kí ló dé? Kí ni wọ́n fẹ́? Kí làwọn tí wọ́n ń tó ń ṣonígbọ̀wọ́ wọn, kí ni wọ́n ń fẹ́? Kí ló ṣe àwọn tó ń ṣonígbọ̀wọ́ wọn? Kí náà fẹ́ gbà? Àwọn kan nítorí àlùmọ́ọ́nì orí ilẹ̀, wọ́n fẹ́ fi lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ tí wọ́n fi ń lé wọn, tí wọ́n fi ń pa àwọn èèyàn lápá. Ẹ̀yin èèyàn mi, ṣé bá ṣe máa wòran rèé àbí bò? Ẹ̀ wo irinṣẹ́ lóríṣiríṣiríṣiríṣi. Ah, Elédùmarè kò máa sọ wá o, kó má ṣàánú wa ni. Àbí ẹ̀yin èèyàn, ẹ múra gidi gan, ọ̀nà tẹ́yìn náà bá mọ̀ o. Ẹ rán nǹkan sí wọn, bó ṣàṣà sí bó ṣèdè, kí wọ́n para wọn dànù, kó ń ṣera wọn dànù.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ má bínú pé mi ò fi wọ̀nyí tán. Mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní part kan bíbá yìí sí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dà ìgbà tí fẹ́ débẹ̀ bá. Ẹ má bínú o, mo sì máa fi wọ̀nyí, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n concentrate pẹ̀lú àwọn tó wà ní studio now. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ wo ibi tí mo stop ẹ̀ sí. Kí lẹ wò lọ́wọ́ wọn yẹn? Kí lẹ wò lọ́wọ́ wọn yẹn? Ìwé tí wọ́n fi ya map gbogbo ibi tó máa jẹ̀ sí, each each state ní Nàìjíríà, each each local government, gbogbo ìgbèríko ìgbèríko, àwọn ibi tó ní kálukú wọn máa wọ̀. Ètò nìyẹn. Bàbá mi Àrólé Oòduà, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Daddy mi Peter, ṣé ń gbọ́ mi? Ẹ̀yin èèyàn, bá wa ṣe ètò yìí o, because tó bá délé àtàbára ilé àtàbára oko, ṣé àwọn àtàwà l'abroad, Ọlọ́run ò ní jẹ́ ká ṣòfò, Ọlọ́run ò ní jẹ́ ká sọ ẹkún, Ọlọ́run ò ní jẹ́ ká rí bànújẹ́. Ó kọ àwọn àtàwà l'abroad náà, because ẹlòmíì wà, gbogbo ẹbí ẹ̀ Nàìjíríà yẹn ni wọ́n wà. Gbogbo ẹbí ẹ̀ Nàìjíríà yẹn ni wọ́n wà, kò lẹ́bí mi lókè òkun. Ẹlòmíì wà, both mother side, father side, husband side, wife side, èèyàn kan ṣoṣo ni wọ́n ló wà l'abroad. Tí wọ́n bá wá pa gbogbo generation yẹn sí Nàìjíríà, ṣé ràbàràbà yẹn kọ́ ló máa pa ẹni yẹn náà? Ẹni yẹn, ẹlòmíì wà, half of family ẹ̀ ló wà l'abroad, àwọn tó kù wà Nàìjíríà. Àwọn tó súnmọ́ gan bí ìṣọ́rù ló wà ní Nàìjíríà. Tó bá wá pa wọ́n, ṣé ẹni yẹn náà ti wà nínú ìbànújẹ́ ayérayé? Ṣe rí pọ́kàn àwọn àtàwà l'abroad náà àgbọ́dọ̀ dákẹ́. Ìdí táwa táwa l'abroad táwa náà fi gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀nà tá a bá fẹ́ gbégbà, because látìgbà tí kinní ti ṣẹlẹ̀, federal government tó rówó ẹ̀ ṣe. Mo rí news kan lórí social media lady again. Chief of Army Staff, all àwọn employ àwọn ọmọ 10,000 sínú iṣẹ́ sójà last year. Àwọn ò mọ bí wọ́n ṣe rìn. Ẹ bá mi bí wọ́n pé báwo lọ́ ṣe rìn. Ṣé kìí ṣe orí social media náà láti rí fídíò bí àwọn bandits ṣe ń pa àwọn Nàìjíríà sójà? Wọ́n tún wá láwọn nídìí àwọn ọmọ 25,000 kọ́ wá jọ iṣẹ́ sójà, àwọn àlejò lọ face àwọn bandits. Ẹ wá dúrà àwọn ọmọ tó tún fẹ́ waste life wọn. Ẹ gba àwọn ọmọ 10,000 síṣẹ́ ní last year. Nàìjíríà ti lọ. Ẹ̀yẹ yọ ọ̀rọ̀ eré kọ́ lélẹ̀. Ẹ gba àwọn èèyàn 10,000 sí iṣẹ́ sójà ní last year, ẹlẹ́ẹ̀mọ́ bọ́ ṣe rìn. Can you imagine? Báwo ló ṣe fẹ́ rìn ju wípé bandit ti pa gbogbo wọn tán? Báwo ni wọ́n ṣe rìn ju wípé bandit ti pa wọ́n? Ṣebí ẹ̀yin tẹ́ wò mí, ẹ bá kàn máa wò mí, ẹ̀yin lè máa bá mi comment. Ẹ má sọ mí ní rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Comment yẹn lẹ fi fún mi lésì. Ṣé gbogbo wa ò fojú ara wa rí bí wọ́n ṣe ń pa àwọn Nàìjíríà sójà ní àwọn Boko Haram? Ṣé àfojú ara wa rí ni? Ṣebí mo ṣì ṣó fídíò àwọn tó fẹ́ lọ rescue àwọn ọmọ tó kó ní Kẹ́bì. Ẹ wo bó ṣe yìnbọn pa, bó ṣe yìnbọn fún àwọn sójà yẹn. Ìbí wọ́n fi ìbọn já lẹ́sẹ̀, okùn lọ́ fi só. Ṣé kí n tún gbé wá kẹrí? Ṣé kí n gbé fídíò yẹn wá kẹrí yẹn? Ṣé kí n gbé wá kẹrí? Ó wà lẹ́ o, mo ti ṣú ẹ̀ lórí ètò. Fídíò yẹn tún ṣì wà bí o, tó fi ìbọn já àwọn Nàìjíríà sójà lẹ́sẹ̀, tó wá fi okùn ìdí kí ìbá rẹ̀ yọ̀rọ̀ eré kọ́ lélẹ̀ jáde kókó rẹ̀ sọ̀rọ̀, tó wá fi okùn sowó lẹ́sẹ̀, tí mo wá ṣó bíbá tí mo bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn pé ẹ wá yí àwọn Nàìjíríà sójà. Very Dark Man gan gbé sórí page ẹ̀. A lot of people wọ́n risk ẹ̀, wọ́n gbé sórí Facebook wọ́n pé ah, ẹ wò kọ́ tó ṣe fún àwọn Nàìjíríà sójà. Ìmí èyí báyìí lọ́ ti fún níbọn tó ṣe bẹ́ẹ̀. Ó wà lórí fóònù mi o. Chief of Army Staff wá bọ́ síta, ó láwọn employ, àwọn gba àwọn ọmọ 10,000 sẹ́nu iṣẹ́ sójà ní last year. Àwọn ò mọ bọ́ ṣe rìn. Ṣé wọ́n kọ̀wé fiṣẹ́ lẹ̀ ni? Ṣé wọ́n sá lọ ni? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ọwọ́ adídí sí báyìí, wọ́n dìde ọmọ àwọn èèyàn 25,000 kó wá join sójà. Ẹjọ́ yìí, tẹ́ bá fẹ́ join sójà, ẹ tètè lọ báyìí o, sójà wá èrò. Ẹ̀yin tẹ́ bá rí pé ẹ níṣẹ́, ẹbí yóò dẹ̀jọ́ yín lójú, ẹjọ́ ẹ tètè lọ join iṣẹ́ sójà Nàìjíríà o.
Wọ́n láwọn nídìí 25,000 people, 25,000, tó jẹ́ pé country mi wà tó jẹ́ pé population wọn díẹ̀ ló fi ju 25,000 lọ. Wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n gbé dáadáa ṣe, wọn ò rí ìnira. Boko Haram ò yọ wọ́n lẹ́nu, terrorist ò dà wọ́n láàmú. Àwọn Nàìjíríà sójà wà láwọn nídìí àwọn èèyàn 25,000 kọ́ wá join Nàìjíríà sójà. Àwọn 10,000 táwọn gbà láti àwọn òbọ̀bọ̀ ṣe rìn, tí a dẹ̀ rí fídíò pé pípa ní Boko Haram pa gbogbo wọn. Mo ṣe program kan bíbá ẹyẹ èèyàn ṣé ẹni bá rí pé Lady K máa ń pariwo mi ò dédé gbó o. Wọ́n ní tí ò bá nídìí, ẹnìkan kì í jẹ́ kúmọ́lú o, ẹnìkan kì í jẹ́ kúmọ́lú o. Mo ṣe program kan bíbá, hey, mo lè má ní fans púpọ̀, but I give thanks to God pé òtítọ́ ni mo máa ń sọ. Mo ṣe program kan bíbá, mo sọ ọ̀rọ̀ kan, mo láwọn sójà tó fẹ́ lọ sínú igbó, àwọn godfather àwọn tó wà nínú Nigeria politicians, wọ́n á ti sọ fún àwọn Boko Haram wípé àwọn báyìí báyìí bọ̀, iye báyìí báyìí ni wọ́n, ìkọ́ báyìí báyìí lọ́kọ̀ dání. Àbí ṣé mi ò ti sọ̀rọ̀ yẹn rí lórí live show bíbá? Thank God, live show ni mo fi máa fi so many things, àwọn so many videos wọ̀nyí, live ni máa fi ṣe. Kò sí má jà gbọ́ bẹ́ẹ̀ bí ìṣe ní kọ̀ọ̀rọ̀ yàrá mi. Mo ní wọ́n ti inform wọn pé tó àwọn báyìí báyìí bọ̀ o, báyìí báyìí lọ ṣe fẹ́ rí o, ìkọ́ báyìí báyìí lọ́kọ̀ dání o. That is why tó fi jẹ́ wípé táwọn Nàìjíríà sójà bá lọ sínú igbó, igbó lẹ máa rí tó máa yè níbọn ẹ̀ ní rí wọn báyìí pé wọ́n rí Boko Haram face. Wọ́n máa gọ̀dí méjì báyìí tó máa yí ewé nígbọn gbogbogbogbo, àbágbọ́ óyá fire fire, wọ́n máa pariwo. Kì í ṣe Boko Haram ló ń fèsì o, igbó. Ẹ̀kọ́ náà tí Boko Haram bá máa yọ sí wọn báyìí, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run máa polówó fún wọn ni. Ọ̀run làlà, ọ̀run làlà, ọ̀tẹ́ bá gbọ́n ti lọ, wọ́n ti dòkú nìyẹn. Mo sọ̀rọ̀ yẹn bí báyìí náà. Ẹ wá sọ fún mi, pẹ̀lú nǹkan tí Gumi bọ́ta tó fèsì gbogbo ayé àti ẹ̀gbọ́n nígbà táwọn jẹ́ pé àwa tá à ṣe Yorùbá Nation là ń sọ wọ́n, nítorí pé a fẹ́ gba Yorùbá Nation ni àwa fẹ́ gba nation. But lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ bá comment lórí Facebook, ẹ rí pé gbogbo àwọn blogger ni wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde. Àáfà tó àáfà ìmáàmù Paris, àwọn gan gbé jáde. Everybody wọ́n gbé gbogbo kiri ìsìta sí níbi tó ti le dé, tí everybody tó ju everybody ti là. Àwọn Boko Haram wọ́n pa Nàìjíríà sójà lọ. Nàìjíríà sójà máa fòkú Boko Haram méjì wọ̀nyí, wọ́n máa fi mẹ́ta wọ̀nyí. Tó bá sọ fún yín pé àwọn wà nínú igbó báyìí pẹ̀lú àwọn Boko Haram, igbó lẹ máa rí tó máa rọ̀bọ̀ fún pàpàpàpàpàpà. Ẹ ní rí wọn báyìí pé Boko Haram ló wà wájú wọn tó yìnbọn fún yìí o. Ẹ kàn máa gbọ́ tó máa waste bullet ni. Nígbà wọn bá waste bullet tó yí gbogbo tó wọ́n tán, àwọn Boko Haram jáde sí wọn, wá pa wọ́n nípa ìyà. Ta lẹni tó ló ṣòfò fún fáwọn Boko Haram táwọn Nàìjíríà sójà ò fi rí iṣẹ́ ṣe? Ṣèbí Gumi ni. Ṣé Gumi tó ti sọ fún yín nísìn ọ̀rọ̀ tí mo sọ yìí, àná bí ìjẹta ni Gumi ṣì grant interview yẹn o. Ó wà lórí Channels TV, ó wà káàkiri gbogbo blog ní nǹkan tí mo sọ yìí wà, tí Gumi sọ wípé ẹ ní right, Nigerian government ò ní right àti go after Boko Haram because ẹ̀tọ́ wọn ni wọ́n gbà, ẹ fi wọ́n sínú budget wọn. Ó tún sọ with action ni. Ṣé Lady K ló máa ń rọjú tó bá ń sọ̀rọ̀? Gumi sọ with action ni. Ó ní because wọn ò fún wọn lẹ́tọ̀ọ́ wọn, wọn ò fi wọ́n sínú budget owó tọ́nà ní Nàìjíríà. Ó ní that is why tó fi gba títí wọn bẹ̀. Ó ní so ẹ̀tọ́ wọn ni wọ́n gbà lọ́wọ́ Nigerian government. Ẹ wá sọ fún mi, ṣé Gumi yẹn kò ti fi wọ̀ wípé Gumi gan ló máa lọ sọ fún àwọn Boko Haram pé olórí burúkú wọn ti ń bọ̀ o, irú bàbá ìdẹ kó dání, ẹ pawọ́? Mo sọ fún yín and I will keep on saying it. Nígbà tí mo wà lọ́dọ̀ àwọn DSS ní 2021, ah, mi fẹ́ kí program yìí gùn, mi fẹ́ kó gùn. Nígbà tí mo wà lọ́dọ̀ àwọn DSS ní 2021, kì í ṣe pé wọ́n sọ fún mi. Ṣé rí Elédùmarè tó mú mi lọ sí ọgbà ẹ̀wọ̀n tẹ́yìn kan fi bú mi yẹn, ìránṣẹ́ ni mo jẹ́. Ó ní ohun tó fẹ́ kí n rí. Èmi ti rí àṣírí Nàìjíríà. That is why tẹ́rù anybody ò fi bà mí mọ́ ní Nàìjíríà yẹn. Kí ẹ̀yin ọba, kí gbogbo yín kó sínú ara yín, kẹ́ di ẹyọ kan. Tẹ́ bá gbé sára yín kọjá mọ́ṣáláṣí dọ́dọ̀ mi, màá rún yín jẹ, màá fi yín jẹ ẹ̀kọ́, ẹ̀kọ́ tútù ni màá fi yín jẹ, torí mo ti rí àṣírí ayé Nàìjíríà. Ẹ̀rù Nàìjíríà ò bà mí mọ́. Ẹlẹ́wọ̀n ó fẹ́ parí ayé ẹ̀sẹ̀ wọ̀n, wàláhì, ẹ̀rù Nàìjíríà ò bà mí mọ́. Èmi ò dẹ̀ lẹ́wọ̀n kankan ṣe mọ́. Á mú mi lọ kí n lè rí ìrírí ayé ogun ayé Nàìjíríà ni. Mo dẹ̀ ti di aṣẹ́gun. Ní 2021, ẹ̀yẹ yòó, mo wà lọ́dọ̀ àwọn DSS. Kí n tún sọ fún yín ní alẹ́, mo wá wà nínú cell tó fi mí sí l'Àbújá. Ṣẹ́rí cell yẹn, ó ga tó jẹ́ pé window ẹ̀, mo máa tó ike ọ̀dà, ike ọ̀dà ńláńlá yẹn, kì í ṣe kéékèèké o, ńláńlá yẹn ni máa tò sórí ara wọn báyìí kí n lè máa rí ìta níbi tó sọ mí sí láì payọ̀. Mo wá wà ta ni mo ṣáà tí àwọn Hilux yìí tó dé pẹ̀lú ọ̀kadà tó pọ̀. Ọ̀kadà yẹn pọ̀ gan-an, ẹyẹ yàn, ọ̀kadà yẹn pọ̀. Ah, wọ́n wò pé kí lélẹ̀. Mo padà lọ ka gbogbo ọ̀kadà yẹn o níjọ́ Saturday tó mú mi bọ́ síta kí wá gbatẹ́gùn, torí every Saturday wọ́n máa ní kí n bọ́ta wá gbatẹ́gùn. Ìgbà bí kẹ̀dẹ̀rẹ́ tí skọ́skọ́ wọn bá ti jẹ́, wọ́n máa ní kí n wà nù cell bẹ̀. Èmi náà dẹ́ yà ṣe kí ni táwà kálí túbọ̀ bọ́lá òbí dúró. Mo wá wo ọ̀kadà, ọ̀kadà làwọn bíbí lòdù yìí, ibo náà ti rí? Bẹ́ẹ̀ ni mo rí ẹrù àwọn Boko Haram. Ṣẹ́yẹ́ yìí tẹ́ bá sọ wípé uniform tẹ́ ẹ wò lára wẹ̀, wọn kì í ṣe Nàìjíríà Boko Haram, tí yín ti bá yín. Èmi Lady K fi wákàtí tí mo wà, kí ni time? This is 5:07.
Ìjọ Monday ní ìlú Canada ní 24 of November 2025, mo fi sọ fún yín wípé Nàìjíríà lẹ́ wò yẹn, Nàìjíríà làwọn Boko Haram tẹ́ ẹ̀ wò yẹn ni wọ́n wà. Mo fi ojú mi rí ní kòrókòrò gbangba. Ta ni mo ti sọ yìí? Ẹgbẹ́ kẹ́ lọ gbé fáwọn DSS. Wọ́n mọ̀ pé mo rí àṣírí ayé Nàìjíríà nígbà tí mo wà lọ́dọ̀ àwọn. Wọ́n mọ̀ pé mo rí, mi ò bẹ̀rù. Ẹgbẹ́ lọ bá wọn, mi ò parọ́. Ojú mi báyìí ni wọ́n ṣe gbé àpò gàrí, ni wọ́n ṣe gbé bọ́lẹ̀ ní inú Hilux. Ah, mo wá wò pé ọ̀kadà wo lélẹ̀, ọwọ́ àpò wo ló ń kólẹ̀? Mo ṣàwádùn cell bẹ́ẹ̀. Nígbà tó di àárọ̀ ìjọ kejì, níwájú ọba tó dá ayé àti ọ̀run, wọ́n ṣàjà gbogbo àwọn ọ̀kadà yẹn lálẹ́ yẹn, wọ́n lọ. Ó wá di àárọ̀, àwọn ọ̀gá wọn wá wá, wọ́n wá wòye ọ̀kadà yẹn àti àwọn ẹrù tó gbé bọ̀ láti inú igbó lọ́dọ̀ àwọn Boko Haram. Nígbà tí wọ́n wá ń tu ṣe ní uniform tẹ́ ẹ̀ wò lára àwọn people yìí, mo fi ọba tó dá ayé àtọ̀run tó ní ẹ̀mí mi búra, òun ló wà nínú àwọn àpò rice yẹn tí àwọn people yìí tú kalẹ̀ báyìí. Mo fi ojú mi kòrókòrò méjèèjì báyìí mo fi rí. Kùnú wà bẹ́ẹ̀, Fanta, gàrí àti uniform wọn ló wà nínú àpò yẹn tó tú kalẹ̀. Àwọn ọ̀gá wọn wá yẹ̀ wò, wọ́n wá record ẹ̀. Mo wá wà lójú window, mo wá wò wọ́n pé, ah, irú uniform wo lélẹ̀? Iye mi kọ́ ṣe ni. Mo ní, ah, Boko Haram. Mo dákẹ́ sínú cell bẹ́ẹ̀, mo ṣàwò wọ́n látọjú window. Wọ́n ṣàkọ gbogbo àwọn ọ̀gá wọn kọ́, àwọn ọ̀gá wọn kọ́ wọn lọ. Nígbà tó wá di Saturday, èmi gan ni mo wá ṣe òfófó fáwọn tó wà nínú cell lọ́hùn, àwọn Démọ́lá, wípé kókó ṣẹlẹ̀ ní ojú window ẹ̀yọ̀dọ̀ mi bíbá yìí o, pé kọ́ báyìí báyìí báyìí. Mo ṣáà yọ sọ fáwọn yẹn láti ara ihò lẹ̀kùn. Nígbà tó wá di àárọ̀ Saturday, wọ́n wá mú mi wá sísàlẹ̀ kí wá gbatẹ́gùn. Wọ́n dẹ̀ máa bá mi ṣeré. Nígbà tó jẹ́ pé lóòótọ́ ni mi, àwọn olórí pípé inú wọn, wọ́n máa bá mi ṣeré. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bá mi ṣeré. Ah, ìkan wà bẹ́ẹ̀, kò mọ orúkọ mi pẹ́ mọ̀ pé mo change orúkọ nígbà tí mo dé ojú ìbọn tí mo tán ti wá, "Where is Lady K? Where is Lady K?" Tó fẹ́ yìnbọn fún mi. Mo ní mi ò ṣe Lady K, Amúdá lórúkọ mi. Ohun tí mo fi jẹ́ orúkọ yẹn lọ́dọ̀ DSS nìyẹn. Tẹ bá lọ sórí Google sí, tẹ lọ Google ẹ̀, 2021 incident ilé Sunday Igboho, Amúdá lè máa bá ń bẹ̀, Amúdá tù. Bí mo ṣe change orúkọ mi nìyẹn, torí ká níbi change orúkọ mi ni wọ́n máa ti pa mí níjọ́ yẹn, torí wọ́n lè bí mo jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn làwọn wá sílé Sunday Igboho. Ibẹ̀ yẹn kọ́ ni mo lọ. Àwọn people yẹn ṣàbà mi ṣe yá Amúdá. Ìkọ́ wà bẹ́ẹ̀, kò mọ Amúdá yẹn pé Amúrọ̀bà ló máa ń pè. Amúrọ̀bà wà yìí, máa sọ fún yẹn pé ọ̀gá ló kọ́ mi Amúrọ̀bà jàre. Aṣáájọ máa ń ṣẹ̀fẹ̀. Mo wá fi style, mo wá fi ṣe exercise kiri inú compound yẹn. Inú compound yẹn, mo ṣáà ṣe exercise, mo ṣáà wá àwọn ọ̀kadà yẹn. Mo wá ka ọ̀kadà, ka ọ̀kadà, ka ọ̀kadà. Mo dákẹ́, mi ò ká mọ́ gbà tó sú mi. Ìkan wá wà nínú àwọn ọ̀gá yẹn, ọmọ gárà nìyẹn, má bá mi ṣẹ̀fẹ̀ gan. Ìyẹn máa sọ wípé, "Ah, Amudat, any day you wan comot for here, you go pay for house rent o." Mo wá sọ fún mo ní, ọ̀gá, kí n pay house rent àbí kẹ́ compensate mi? Ṣé mo ṣẹ̀ ni tẹ́ fi tì mí mọ́ cell yìí? Báyọ̀ wá sọ wípé, "You go pay for rent o before you comot for here." Wọ́n ṣàbá mi ṣeré. Èmi náà wá fọgbọ́n mu sí wọn ní bọ́ọ̀dì ẹ̀ mọ́ ọmọ gbọ́nà. Mo ṣàbọ̀ sọ pé, "Ah, ọ̀gá, all this thing wey you park for here, you go use am compensate me o. At least mo àwọn mọ́tò náà wà tó sì jọ lọ. At least if you give me out of this car, you give me out of this bike." Báyọ̀ wá ní, "Ah, ṣé you fit drive am?" Mo ní, "No, I go give people, dem go dey ride am, dey give me money now." Ọ wá ní no go area. Bí tí màá yẹn ti jábọ́ sí mi lọ́wọ́ nìyẹn níwájú Ọlọ́wà àti live show ni mo ti sọ̀rọ̀ tí mo sọ yìí. Ibi tó ti jábọ́ sí mi lọ́wọ́ nìyẹn. Ó ní, "See all this bike wey you dey see, na Boko Haram bike o." Mo ní, "Ẹ́?" Ó ní, "Yes." Ó ní, "Our people go mission, they kill." Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Wọ́n dáná ogun fún ìyá wọn yá gidi. Wọ́n fèsì ara wọn àti Boko Haram àti DSS, wọ́n wá para wọn lọ. Bí máa yẹn jábọ́ explain everything fún mi. Mo ní, "Hé." Ó ní, "Come sit down." Mo wá gbé chair plastic, mo wá jókòó tì. Gárà ni máa yẹn, olótìtọ́ èèyàn ni máa yẹn. Ní level táwọn wà ń sí ní country, I'm talking about 2021 o. Kẹwàá wò sísì 2021 yẹn, ṣé ó le tó tì sí? Kẹwàá wò nǹkan tá à ń face, kẹwàá wò tá a tún ṣe máa máa face, bó ṣe máa máa le sí. Báyẹn ní level tọrọ Nàìjíríà dé sí ipò lágbára gan. Mo ní, "But why?" Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ why ní ẹ̀. Mo ní ìgbà táwọn ọ̀gá yẹn wá ní ìjọ yẹn láàárọ̀ ọjọ́ kejì tó kó àwọn bike dé, mo rí gàrí, uniform, pé ṣé uniform àwọn Nàìjíríà sójà? Ó ní no. Ó ní ṣé mi ìwó dáadáa ni wípé mi lè believe pé àwọn people yẹn àti Mali, Burkina Faso. Ó ṣàbẹ̀rẹ̀ sí dárúkọ àwọn terrorists yẹn pé àti bẹ̀rẹ̀ ló ti wá sí Nàìjíríà, wípé wọ́n dẹ̀ ti gbilẹ̀ sílùú Nàìjíríà, pé that is their uniform. Ó ní sọ mo rí àwọn uniform yẹn. Mo ní mo rí báwọn ọ̀gá yẹn ṣe kọ́, mo rí kùnú Fanta. Ó ní gàrí, kùnú, Fanta yẹn ló máa ń fún àwọn tó bá kidnap, tó máa ń jẹ́ kó jẹ tí wọ́n ṣe kí n kú. Ó ní tó máa ń fún wọn jẹ nìyẹn. Mo ní bá wà lè ṣe wá ṣe. Ó wá sọ àwọn àṣírí kan fún mi bẹ́ẹ̀ yẹn, mo tọ́jú ẹ̀ tó rórí afẹ́fẹ́ la wà. Ó wá sọ àwọn kankan fún mi, but èyí tí mi ò tún wá ní tọ́jú. Ó wá sọ fún mi pé ó ti sú àwọn. Mo wá ní, but ẹ lè sọ wípé ẹ mọ̀ kan tí Gumi ṣe. I mention Gumi's name in front of DSS.
Máa yẹ kó shake head báyìí, kò smile. Ó lọ́rọ̀ Gumi tí mo sọ yóò ní no go area ni. Mo ní, "Why?" Ó ní, "Gumi is president brother now." Mo ní, "And so?" Ah, ó ní, "Amdat, that area no go area o, just forget about that area." Ó ní, "The only prayer wey we go pray be say any president wey take over, make e get power." Ṣe rí pé Tinubu wà powerless in Nigeria? I can say it category. Nǹkan tó sọ fún mi nìyẹn. Ó ní tí next president bá ní agbára, ó ní Gumi ò ní lo 3 hours táwọn máa fi arrest ẹ̀. Ó ní kódà àwọn ò ní gbé lọ́dọ̀ àwọn bíbá láàyè, àwọn máa pa ní kó tó débi. Mo ní, "Ẹ́?" Ó ní, "Yes." Ó ní because everybody is tired. Ó ní ṣé mo mọ iye àwọn èèyàn wọn táwọn people yìí pàdé? Ó lóun ò lè sọ fún mi iye àwọn DSS táwọn people yìí pa. Ó ní kìnìún ṣe DSS nìkan, including Nigerian soldier. Ó láwọn people yìí pa wọn, Gumi dẹ̀ wà bẹ́ẹ̀ supporting them. Mo ní sọ ẹ̀yin tẹ̀lé wá sílé Sunday Igboho yẹ tẹ̀lé arrest gómìnà. Ó làwọn ò lè arrest ẹ̀. Ó ní because he is president brother. Ó lọ́jọ́ rule Nàìjíríà ni Gumi dẹ̀ ṣe rule Nàìjíríà up to today. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ sọ wípé ọmọ ẹni oníṣẹ́ ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn, báwo lẹ ṣe rí sísì? Ṣe rí pé ìlẹ̀kẹ̀ kílẹ̀kẹ̀ lẹ sísì di ọmọ yìí, ìlẹ̀kẹ̀ kílẹ̀kẹ̀? Because tẹ́ bá sí lẹ̀kẹ̀ kílẹ̀kẹ̀ ni Tinubu àti ní kó arrest Gumi. Ẹ lọ wo interview tó ṣẹ̀ṣẹ̀ grant. Ó ní àwọn people yìí, wọn ò fi wọ́n sínú budget owó tọ́dọ̀ ní Nàìjíríà lọ́ ṣe gba owó wọn by fire by force lọ́wọ́ Nigeria government. Ó ní so kí Nigeria government má try pé òun fẹ́ lọ fún wọn tẹ́ bá ti fẹ́ kú tán Nàìjíríà. Gumi lè fèsì gbogbo ayé kò sọ bẹ́ẹ̀. Ṣé èmi lè fèsì gbogbo ayé kí n máa sọ fún yín sí pé mo máa ṣe ṣégè fún lágbájá ní Nàìjíríà yẹn? Ṣé wọn ò ní competition fún against mi síjọba Nàìjíríà, Canada government? Ṣé wọn ò ní kọ́? Gumi dẹ̀ fèsì gbogbo ayé, ó sọ fún wọn wípé Nigeria government should not try it, báwọn fẹ́ lọ after àwọn people yẹn because wọn ò fi wọ́n sínú budget, so wọ́n dẹ̀ the right àti fagídí gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ Nigerian government. This same Gumi ló sọ wípé killing bandits is an offence ní Nigeria. Only because they are our hunter in the forest. Can you imagine? Ẹ̀yin ọmọ Nàìjíríà, DSS sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní tí next president bá ní power, ó ní Gumi ò ní lo 3 hours, ó láwọn máa lò ó pa ni pé because wọ́n lè padà wá gbálẹ̀. Ó ní gbogbo àwọn inú àwọn odò because a lot of colleagues àwọn ló ti kú lọ́wọ́ àwọn people yìí. Ó ní káwọn tó débẹ̀, àwọn people yìí ti wà alert, àwọn òpẹni tó fún wọn ní information. Mo wá sọ fún, mo ní mà sọ pé ẹ̀gbẹ́ tó fún wọn ní information, mo láwọn ará yín náà ni ọ̀gá yín Gumi ló fún wọn ní information pé ẹ̀ bọ̀ gbogbo ìtẹ́ ìṣe yẹn kọ́ bá kọ̀ sọ wípé à Nigeria DSS, Nigeria sugar, they are not doing anything. Òun ló ṣe tì í lọ sẹ́nu kú pé ẹ lọ kú. Àákú sọ fún gbogbo ayé wípé ẹ ti go after them. Báyẹn ní Amdat, I would like to, we are tired, we are tired, this is too much in this country. DSS ló sọ bẹ́ẹ̀ o. Ẹ wá wo tá a ṣe fèsì di èdè, ẹ wá wo tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà. Bandit wa bọ́ síta, ó wá ṣe live video, ó sọ fún yín wípé next target òun, next target àwọn sì ní Aso Rock, àwọn lọ bomb Aso Rock, kí àwọn Muslim máa prepare. Ẹ wo fídíò tẹ́ ẹ wò lójú screen mi, wọ́n ti ya map gbogbo state by state, gbogbo kílọ́tìpẹ̀ tó wà nínú each state, local government tó wà nínú each state, gbogbo ẹ̀ ni wọ́n ti ya map ẹ̀ sọ́wọ́. Ẹ wo bọ́ ṣe pín map fúnra wọn nínú igbó. Ẹ wo àwọn weapons burúkú, ẹ wo àwọn burúkú weapons tí wọ́n lò. Ẹ já wa wo fídíò yìí lọ. Ẹ bá wa double tap, ẹ bá wa share. Gbogbo ẹ̀yin new followers mi, Ẹ wo, ẹ wo weapons.
Ló wà lọ́wọ́ wọn yìí àbí nǹkan.
Màá wá fi wòye tẹ ìṣẹ̀dé lórí TikTok. Mo rí pé àwọn new people ti join wa.
Ẹ rí, ọlọ́mọ ṣàánú wa.
Ẹ wo kí lẹ rí tó ọmọkùnrin yẹn kó jáde yẹn? Ṣé gbogbo file tẹ rí tó kó jáde yẹn, those are the map. Àwọn map lẹ́rí tó kó jáde yẹn o, wọ́n ti ṣe sínú file. Ọdẹ bàbá pè fúnra wọn báyìí pé yá, location báyìí ni wàá lọ, bó ṣe máa rí rè pẹ̀lú weapons. Ẹ wo weapons burúkú.
Ọlọ́mọ ṣàánú wa. Irinṣẹ́ oríṣiríṣiríṣiríṣi ni wọ́n ń kó fún wọn. Torí kíni gan? Kí ni wọ́n rí lọ́bẹ̀ tán fi wá arúsọ́wọ́ gan? Kí ló rí? Kí ló dé? Kí ni wọ́n fẹ́? Kí làwọn tí wọ́n ń tó ń ṣonígbọ̀wọ́ wọn, kí ni wọ́n fẹ́? Kí ló ṣe àwọn tó ń ṣonígbọ̀wọ́ wọn? Kí náà fẹ́ gbà? Àwọn kan nítorí àlùmọ́ọ́nì orí ilẹ̀, wọ́n fẹ́ fi lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ tí wọ́n fi ń lé wọn, tí wọ́n fi ń pa àwọn èèyàn láparun. Ẹ̀yin èèyàn mi. Elédùmarè kò máa sọ wá o.
Ẹ má bínú o.
Ṣàánú wa ni àbí ẹ̀yin èèyàn, ẹ múra gidi gan, ọ̀nà tẹ́yìn náà bá mọ̀ o.
Ẹran nǹkan tí wọ́n bó ṣàṣà sí bó ṣèdè kí wọ́n para wọn dànù, kó ń ṣera wọn dànù.
Àwọn kan nítorí àlùmọ́ọ́nì orí ilẹ̀.
Tẹ́tí pálípálí weapons lẹ́wọ̀ yẹn o.
Tí wọ́n fi ń pa àwọn èèyàn láparun.
Tẹ́tí.
Ẹ̀yin èèyàn mi, ṣé bá ṣe máa wòran yìí àbí bò? Elédùmarè kò máa sọ wá o.
Bínú o, ẹ̀yin ti Facebook, mi wo bátìrì laptop yẹn, ó ti kú, ẹ má bínú.
Ó ṣàṣàṣì bó ṣèdè kí wọ́n para wọn dànù kán ṣe
Ẹ wo, abẹ́ máa ní wọ́n ṣe Boko Haram. Now, ẹ wá wo eléyìí náà, ẹ̀yin tẹ wá TikTok, ẹ má bínú, ẹ̀yin ti Facebook.
Bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready. Our next move is to bomb Aso Rock. We're going to take over Nigeria, so every Muslim should get ready.
Now, máa tẹ wojú ẹ, abẹ́ máa lẹ́mọ̀, ẹ lọ Google, ẹ bá ń bẹ̀. Ẹ lọ Google àwọn Nigerian Boko Haram, ẹ máa bá bẹ̀. Nigerian Boko Haram ní kẹ́kọ̀ọ́, ẹ máa rí bẹ́ẹ̀, ìmúra ẹ̀rẹ́, everything rẹ̀. Now, there is another video tí mo tún fẹ́ show fún wa. Mi ì fẹ́ kí program wa ìkógun àti ní one hour. Should we continue? Ojúkáyé TV, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín o. Ṣé ká continue? Mi ì fẹ́ kí program wa yìí, mi ì fẹ́ kó gùn, mi ì fẹ́ kó gùn. Now, ẹ wá bá wa wo, ẹ bá mi wo fídíò iná ilé náà ká ṣe.
We always used to pay your traditional rulers before we landed into your village. But some of you guys don't know anything about it. But seriously, any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it what they used to pay your traditional rulers. So we used to pay the money before they will allow us.
Ẹgbọ́n kan tí Fúlàní sọ, Fúlàní tó sọ̀rọ̀ yìí, ó ní pé ẹni Fúlàní tẹ bá rí ní ilẹ̀ Yorùbá, ó láwọn ti sanwó fáwọn àgbààgbà wa. Kò burú. Ó ní táwọn bá ti lè lo 5 months, àwọn máa sanwó fún wọn, wípé so kò sí nǹkan táwọn ṣe nílùú wa táwọn àgbààgbà wa ò mọ̀ sí. Ṣé nítorí àwa ni gbogbo tó ń ṣẹlẹ̀ ṣe ń ṣẹlẹ̀ tí wọn ò ṣe sọ̀rọ̀? Ṣé ìdí nìyẹn tí wọn ò ṣe lè sọ̀rọ̀ tó fi wá di wípé kí n continue? Mi ò fẹ́ pẹ́ lórí ètò, I have a lot of things to do. Àwọn customer mo fẹ́ dá lóhùn tó ń pè mí yẹn. Ṣé torí ẹ̀ làwọn àgbààgbà wa ò ṣe lè sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní ìpakúpa? Wọ́n wá máa sọ wípé AI ni, AI ni. Kí ló jẹ́ AI? Kí ló jẹ́ AI? Ibo lẹ ti rí AI? Ẹ̀yin tẹ́ send request, ẹ má bínú sí mi tí bá gbé yín sókè, program yìí máa gùn. Ẹ jọ̀ọ́, next time máa gbé yín sókè, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá ti follow wa lórí TikTok, ẹ follow page wa, new page ni, so ẹ bá wa follow, ẹ kẹ́ bá wa like, ẹ lè máa mọ̀ tá bá ti ń ṣe ètò. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ follow mi, thank you, thank you, thank you. Wow, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn, ìjọ wo la wá fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá ṣe máa dákẹ́ ta dẹ̀ máa wòran lélẹ̀ tó dẹ̀ máa wá bomb Nàìjíríà? Tẹ́ bá l'Aso Rock lọ́ máa bomb. Àwọn tó fẹ́ bomb Aso Rock, wọ́n tún ṣe tún mọ plan tán ní, ṣe tún mọ àwọn ibi tó fẹ́ yà sí. Mo fẹ́ dáwọ́ customer lówó. Ẹ ló máa mọ bí ẹ kálẹ́ máa ó. Ẹ má bínú pé mi ò pè yín, ìyá mi, ẹ má bínú, mo busy ni. Kódà mo bá sọ mi wà lórí live program. Ẹ má bínú torí ẹ lọ tí bá ṣe ń pa kámẹ́rà báyìí, máa pè yín. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe rí mi báyìí? Wọ́n fẹ́ rajà, èyí tó ti rà gómìn tí bá wọn send ẹ̀. Ah, wọ́n dẹ̀ fẹ́ rajà sí. Ẹ̀yin èèyàn mi ní pẹ́ lórí ètò, I have to go. Ìdí iṣẹ́ ni láti mọ ní lọ́lẹ̀, ṣùgbọ́n mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má jẹ́ ká kọ̀ dákẹ́ báyìí. Hey, ṣé ohun tó ń bọ̀ ní Nàìjíríà, tàbá ní à àwọn olórí wa, àwọn olórí wa, àwọn olórí tá à ń sọ yìí, igi dá ẹyẹ fò ni wọ́n o. Mo fẹ́ ká máa rántí yẹn ní gbogbo ìgbà. Ẹ wo ìgbà tó lọ kó àwọn ọmọ ní Kẹ́bì, kí ni bàbá Tinubu ṣe? Bàbá Tinubu yàrá mú flight, bàbá yà ṣe kí ni? Ó yà jápa. Kí ni bàbá sọ fún Gúrú Shettima? Ó ní, "Go and settle your people." Àtìgbà tó ti kó àwọn ọmọ ní Kẹ́bì, ìjẹ́ kí president give speech lé lórí? Nígbà tó kó àwọn tẹ́lẹ̀rúkú tó lọ bá wa gbà wọ́n jáde, èmi àti ìṣàbọ̀ báwọn people yẹn ṣe bọ́ ṣe bọ́ bẹ̀ ẹ́ ṣàmọ́ bọ́ ṣe bọ́ àwọn tó kó lólérúkú, àwọn 38, ṣàmọ́ pọ́ ti fi wọ́n lẹ̀ báyìí sí? Ṣé àmọ́ bọ́ ṣe dé? Àmọ́ bọ́ ṣe dé o, ṣùgbọ́n adúpẹ́ pọ́ lọ́wọ́ ṣe kí ni, ó kó wọn dé. Lára àwọn tó wá tó kó lélẹ́rúkú, ṣe ti gbọ́ nǹkan tí wọ́n sọ nígbà táwọn oníwòye lọ interview wọn? Ẹ̀yin èèyàn, ẹ má bá wọn dáṣà AI, ẹ má bá wọn dáṣà wípé fídíò tá à ń rí yẹn kì í ṣe Nàìjíríà. Pásítọ̀ tó wà nínú fídíò tó interpret fún ìkejì ẹ̀, tó wọ lemon top, tó ṣe ní báyìí, gbà tó kọ́kọ́ gbọ́ pùpùpùpù tó ṣe báyẹn, ẹ lọ gbọ́ nǹkan tó sọ. Ó ní àwọn people yẹn, níbi tó kó àwọn sí, ó ní wọ́n pọ̀ débi pé àwọn ò lè kà wọ́n tán. Ó ní wọ́n dẹ̀ sọ fún àwọn wípé àwọn ti sọ̀rọ̀ àdì gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà làwọn ti péra àwọn sí. Nígbà tèmi àti Yéṣù, wọ́n fi òru fi helicopter fi kó wọn wọlé, wọ́n fi òru wọ́n fi kó weapons lọ fún wọn, wọ́n fi òru wọ́n fi ya map gbogbo Nàìjíríà ibi tó máa jẹ̀ sí. Òun ló fà á tó fi jẹ́ wípé overconfidence wà fún àwọn people yìí. Ibi tó bá wọ̀ láti lọ ṣiṣẹ́, wọ́n wọ bẹ̀ gbé ni, wọ́n máa wọ bẹ̀, wọ́n máa lọ successful, ọlọ́pàá kò ní yọjú.
Débi tẹ́ máa rí sójà àwọn 48. Òkè èmi tẹ̀ 38 ní wọ́n ni. Ẹyẹ yóò òun ló fà tó jẹ́ wípé tẹ́ bá gbọ́ pé Boko Haram operate níbì kan, ẹ ní ever ever gbọ́ wípé ọlọ́pàá lọ síbẹ̀ àfi tó bá lọ tán. Ẹ ní gbọ́ pé sójà lọ síbẹ̀ àfi tó bá lọ tán. Nítorí pé kí ni? Wọ́n ti mọ ibi táwọn máa rìn, wọ́n ti mọ pé òkè tá bá gba bíbá ìwọlé, ibi tá bá gbà jáde rèé. Àwọn kan ṣe máa ní ibo ló gbà, ibo ló gbà. Ṣé níbi tẹ́yìn fọkàn sí wípé wọ́n gbà yẹn, àwọn ti ya map bí wọ́n tún ṣe máa pòórá lórí takọ tẹ́ẹ̀ ní mọ ibi tó gbà níbẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn tí wọ́n kó ní eléegungun, arúgbó bá wà nínú wọn. Eré mélòó larúgbó lè sà? Ìgẹ́ táwọn ọlọ́pàá, sójà tó bá wọnú gbó tẹ̀lé wọn at that movement, ṣé wọn ò ní capture wọn pẹ̀lú gbogbo àwọn arúgbó àgbàlagbà táwọn people yẹn kó tó lè fi kó wọn lọ? Ẹ lọ wo interview táwọn ọlọ́dẹ ìlú yẹn grant. Ọmọ Yorùbá, ṣe lọ́rọ̀ tó wà lẹ̀ kì í ṣọ̀rọ̀ èèyàn kan o, ọ̀rọ̀ gbogbo wa ní, èèyàn kan ò lè dá ṣe. Tá a bá ní bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu gan ti àwọ̀ ò lè dá ṣe, àfi táwa fúnra wa bá dìde. Òun ló fi dùn mí fún àwọn tí wọ́n gbọ́ wípé Donald Trump bọ̀ tó ní kó mọ̀ wá. Ta ló fẹ́ gbà yín? Ṣé Nigerian government lè gbà yín lọ́wọ́ Boko Haram ni wọ́n ti gbà yín láti jọ́? Ṣé wọ́n lè gbà yín lọ́wọ́ Boko Haram ni wọ́n ò ti gbà yín láti jọ́? Ìbéèrè ni o. Tó bá jẹ́ wípé Nigerian government, Nigerian DSS, Nigerian soldier, Nigerian ọlọ́pàá, Nigerian Àmọ̀tẹ́kùn, Nigeria kí ló tún wà, defence force àbí whatever whatever, tó bá jẹ́ pé wọ́n lè gbà yín ni, wọ́n ti gbà yín láti jọ́ yìí o. Ọ̀rọ̀ ogun Boko Haram ní Nàìjíríà, ó ti ṣo bàbá Tinubu gan lọ́wọ́, because bàbá Tinubu gan òmẹni tó fẹ́ pè. Bàbá Tinubu ò trust anybody. Èwo ni TikTok gbé wá yìí o? Ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow. Ẹ̀yin kan tó bá ń gbé wá, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow, torí èmi ò mọ̀ wá ẹ̀ṣẹ̀ sí page lè ní kó má tún ní issue. Wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe. Ó ti ṣo bàbá Tinubu lọ́wọ́. Mo lè sọ category pé bàbá Tinubu don't trust anybody in that country anymore. Bí ohun tí mo bá sọ fún yín pé the man is ready to do good, he is ready to make Nigeria better, but kò lè ever work láyé àti láíláí. Ara bí òde ṣe lè work, òun nìkan tẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ yìí. Ok, bí wọ́n ṣe ń pa kúkúrú tó pa gígùn, ariwo ta lẹ̀ ń pa? Ìsìnà bàbá Tinubu ṣe bá ariwo bàbá Tinubu là ń pa? Ah, bàbá Tinubu, ìjọba burúkú lẹ ṣe, kíní kan ní yé, kíní kan ní. Ṣé bàbá Tinubu ló pààyàn ni? Ṣé bàbá Tinubu nìkan ló fẹ́ pa, ló fẹ́ dá ìjọba ìṣe ni? Ṣé bàbá Tinubu ló fẹ́ wọnú gbó lọ? Ṣé bàbá Tinubu ló fẹ́ wọnú gbó lọ? Àbí ṣé àwọn ọmọ bàbá Tinubu ló máa wà tó máa ṣọ́ olórí sójà, olórí DSS kó má gbàgbà bọ̀dẹ̀? Tí ọmọ bàbá Tinubu bá jẹ́ olórí sójà tó jẹ́ olórí DSS tó fẹ́ monitor kó má gbà bọ̀dẹ̀, àwọn ọmọọṣẹ́ tó wà bẹ́ẹ̀ kọ́? Ìjọ tó yẹ kí everybody ti mọ̀ wípé Nàìjíríà ti lọ níjọ́ tí wọ́n ti sọ wípé àwọn repentant Boko Haram, wọ́n kó wọn wọlé sínú iṣẹ́ ológun Nàìjíríà. Ìjọ ìlú yẹ kẹ́ ti mọ̀ wípé bàbá ìtú játi lórúkọ Jésù òun lọ́wọ́ Nàìjíríà. Ìjọ tí wọ́n ti sọ wípé àwọn repentant Boko Haram o, àwọn ni wọ́n kó wọlé o. Repentant Boko Haram kọ́, wọ́n kọ́kọ́ kó àwọn 220 repentant Boko Haram. Ṣé ní gbogbo àwọn repentant Boko Haram yẹn, mo sọ nígbà yẹn, mo ní tó bá ṣẹlẹ̀, ẹ bá wò bí Boko Haram làwọn people máa kọjú sí o, ẹ̀yẹ ló máa kọjú sí, and they are ready to work for their people because they communicate, they have contact. Wọ́n ní contact ara wọn lọ́wọ́, wọ́n communicate back to back. But look at Nigeria. Ibi tẹ́ bá ti mọ̀ pé Nigeria ti fail tán pátápátá. Repentant Boko Haram, ẹ kọ́kọ́ sọ pé ẹ kọ́ àwọn 222 kan, wọ́n ti repent, ẹ kó wọn sínú iṣẹ́ sójà, ẹ káṣọ sí wọn lọ́wọ́, ẹ kó bọ́lé wọn lọ́wọ́. Ẹ tún sọ wípé àwọn kan 100, ẹ kó wọn wọlé. Ibi tá ìgbà tó máa ń ṣe pápá báyìí, wọ́n làwọn 400 Boko Haram. Now tell me wípé gbogbo àwọn tó wà ní Nigerian force, they are not Boko Haram. Tell me they are not Boko Haram. Kí ló dé tí chief of army staff wà lè bọ́ta sí tó sọ pé àwọn nídìí èèyàn 25,000 people kó wá jẹ́ ìṣó? Ẹ má gbàgbé o. Ṣé àwọn 25,000 people tí wọ́n láwọn wá kọ́ wá jọ Nàìjíríà sójà yẹn, àwọn Boko Haram náà ló tún máa wọlé. Ẹ lọ kọ sílẹ̀, very soon ẹ máa tún rí news wípé wọ́n àwọn sójà ṣẹ̀ṣẹ̀ employ àwọn kan, àwọn ọlọ́pàá wọ́n ṣẹ̀ṣẹ̀ employ àwọn kan, àwọn army wọ́n ṣẹ̀ṣẹ̀ employ, àwọn DSS wọ́n ṣẹ̀ṣẹ̀ employ àwọn kan. Ṣé gbogbo àwọn tẹ́ bá gbọ́ pé wọ́n employ this time around, Boko Haram ni wọ́n o. Ọmọ Nàìjíríà, báwo la ṣe fẹ́ ṣe? Ibo la fẹ́ gbà? Ibo la fẹ́ gbà? Báwo lójú òṣèlú tiwa? Báwo ni wọ́n wà òṣèlú kúkú sàrà nílùú Nàìjíríà nínú tara wọlé? Bàbá Tinubu cannot do anything. Bàbá cannot do anything. Bàbá is fed up. Ẹ bá pariwo látẹ̀mí dọ́là, bàbá will not say anything. Ẹ o, Ojútáyé TV, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi. Ah, mo ní code, gbogbo agbárí mi nípa ni. Mo bọ mọ́mì mi bá mi kọ nọ́mbà mi lẹ́ẹ̀kan, ó ní mo wà o, mo fẹ́ gbé sójú screen. Ok, Ojútáyé TV, nọ́mbà mi lélẹ̀, ẹ lè add me up because wọ́n máa fi ṣe tán sí máa gbàgbé mi ìdẹ́lẹ̀ pick nọ́mbà mi ò ń ṣe kí n máa pick nọ́mbà mi ò ń ṣe. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ forí jì mí, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀. Ẹ ó ti sún bàbá Tinubu. That is why ibi tẹ́ bá tó ti mọ̀ wípé bàbá ti rókun, wọ́n ti rọ́ṣà, wọ́n ti rílé, wọ́n ti ríta. Bàbá chief of army staff, Yorùbá. Bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́? Olórí DSS, Yorùbá. Olórí bank, Yorùbá. Olórí seaport, Yorùbá. Olórí Google Defence, Yorùbá. Olórí Central Bank, Yorùbá. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní Nàìjíríà, olórí wọn Yorùbá ni. Bí tẹ́ bá ti mọ̀ wípé bàbá yẹn ti wà convince wọn kò tó fẹ́ ṣe mọ́ nìyẹn, pé bí àtàwọn bá ṣe bẹ́ẹ̀, bóyá àwọn máa rí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tó máa ṣe olóòótọ́ láti lè fi kojú ogun yìí. But ẹ má jẹ́ kí n parọ́ tán yìí, kò lè work. Ohun tó ti lè mú ọmọ Tinubu tó ti lè lọ máa bẹ Gumi pé òun fẹ́ jẹ governor of Lagos State, ó yẹ kẹ́ ti mọ̀ wípé àti ó ti tán fún wọn Nàìjíríà yìí. Ohun tó lè mú Ṣèyí Tinubu tó lè gbéra pa ó dọ̀dọ̀ Gumi, ó yẹ kẹ́ ti mọ̀ pé Gumi ló control Nàìjíríà. Ohun tó bá fẹ́ kó ṣẹlẹ̀ lù yẹn ló máa ṣẹlẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Gumi ọ̀daràn tó ń terrorize bàbá tó bí ẹ lọ́mọ. Mo fẹ́ gbé picture Gumi àti Ṣèyí Tinubu wá ní o. Ah, àbí kí n sáré play fídíò Gumi tó fi sọ̀rọ̀, kí n sáré play ẹ̀ fún wa? Tẹ bá fẹ́ kí n sáré play ẹ̀ fún wa. Ah, how many hours? Mi ò fẹ́ ká pẹ́ lórí ètò yìí o, àti súnmọ́ 2 hours. Ẹ má bínú o, mo wá picture Gumi ni o. Ẹrù pọ̀ lórí fóònù yẹn, ẹrù àwọn ará Ilé Ifẹ̀ ó yapa síbẹ̀. Àwọn nínú wọ̀ tó wọlé lédi lélẹ̀. Ṣáwọn ilé máa jẹ́ kéèyàn rí wọn báyìí? Ẹrù ti pọ̀ jù. Ẹ wá, ẹ má jẹ́ parọ́ tán yìí, mi ì lè rí picture yẹn, mi ò lè rí, mi ò lè rí. Now ẹ jẹ́ ká sáré play 30 something seconds video Gumi. Ẹ jẹ́ àjọgbọ́n ohun tó sọ síbẹ̀. Ẹ jẹ́ sáré play kájọgbọ́n. Mi ì lè rí picture yẹn, but tẹ́ bá lọ sórí kíní, ẹ bá bá bẹ̀ play the video. Mo bá play ẹ̀ fún wa, but mi ì fẹ́ pẹ́ lórí ètò tó bọ̀. Ẹ jẹ́ connect MP, ẹ kò ti connect. Yes, video.
Ta da kwalarsa. An ɗauki 'yan makaranta a Kebbi State. An ɗauki 'yan makaranta.
Ṣe rí fídíò tí mo play, fídíò yìí, fídíò tí mo sọ lẹ́ẹ̀kan wípé mo stroll up, òun ló ti padà send sí mi. Ẹ̀yin tẹ́ bá gbọ́ Haúsá, máa play ẹ̀ fún yín kẹ́ lọ túmọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ gbọ́, ẹ jẹ́ túmọ̀ ẹ̀ fún yín. Ohun tí bọ̀bọ́ yìí sọ bẹ́ẹ̀, ọmọ Boko Haram ni o, fídíò ni o. Nǹkan tó sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ti kidnap àwọn ọmọ school ní Kebbi, àwọn ti pa àwọn èèyàn ní church, àwọn kidnap wọn ní Eléruku. Àwọn tó kàn sí ní Nigerian government táwọn fẹ́ máa deal pẹ̀lú. Ohun tó sọ nìyẹn, Boko Haram. Ẹ jẹ́ play. Ẹ̀yin tẹ́ bá gbọ́ Haúsá, kẹ́yìn náà tún ti bá parọ́. Ó yá.
An ɗauki 'yan makaranta a Niger State. Nan gaba sojoji za mu ringa kama muna ɗaukowa muna kai su a daji muna ɗaurewa. Diba lambobin soja. Najeriya, Najeriya. Nan gaba za mu ɗauki gwamna.
Ẹ ṣáà gbọ́ governor.
Za mu ɗauki shugaban.
Tẹ́ bá tẹ̀ gbọ́ gbogbo tó kù, ẹ gbọ́ governor, ẹ gbọ́ Kebbi. Ẹ jẹ́ tún play fún. Tẹ́ bá tẹ̀ gbọ́ gbogbo tó kù, ẹ ṣáà gbọ́ tó mẹ́sàn Kebbi, ẹ gbọ́ governor. Ẹ jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún wa ká jọ gbọ́. Ó láwọn ti kidnap àwọn ọmọdé Kebbi, àwọn ti kidnap àwọn tẹlẹ́rùkú ní ṣọ́ọ̀ṣì, àwọn tó kù sí ní Nigerian government táwọn máa deal pẹ̀lú. Ẹ̀yìn yẹn lólórí wọn wá bọ́ta tó ní next move àwọn sì òun ni wípé àwọn fẹ́ lọ bọ́ọ̀bù Aso Rock. Ẹ wá gbọ́, ó yá.
Kowa ta da kwalarsa. An ɗauki 'yan makaranta a Kebbi State.
Ẹ gbọ́ Kebbi.
An ɗauki 'yan makaranta a Niger State. Nan gaba sojoji za mu ringa kama muna ɗaukowa muna kai su a daji muna ɗaurewa. Diba lambobin soja. Najeriya, Najeriya. Nan gaba za mu ɗauki gwamna.
Ẹ gbọ́.
Za mu ɗauki shugaban ƙasa, za mu ɗauki sauransu. Ba ruwanmu da an kama kowa, an kama kowa. Gwamnati ba ta iya ma maganin ku komi. Ku koma ma Allah ya maku maganin komi, ya share maku kukan ku. Ƙato ba zai iya ba. An tashi, na gaishe ku mutanen social media. Ina maku barka da warhaka.
Ṣe ti gbọ́ bẹ̀yẹn? Now, ìkan lára wọn tún rèé o. Wọ́n threat Nàìjíríà. Fídíò ni o, fídíò ni o. Wọ́n threat Nàìjíríà back to back, back to back. Ẹ jẹ́ àgbẹ̀ ohun tí Gumi sọ. Gumi bàbá wèrè wúdà. Kí ló dé tí o fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀?
The causes of all this chaos is because they are not included in the budget.
Ṣé gbọ́?
So USA attacking them
Ah, customer
Will cause more chaos in the country. Right? The best solution is negotiation with them, and they should be included in the budget and we use only negotiation can solve these issues. Give them whatever they want for peace to reign.
Ẹ jẹ́ attend sí customer mi.
Attacking the bandits will be
Come in, come in, the door is open. It's open, come in. Ẹ jọ̀ọ́ mọ̀.
Ẹ wò, ẹ má bínú, ẹ jẹ́ round up. Mo ní èèyàn tó pọ̀ tí mo fẹ́ attend sí. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin náà, ẹ má bínú, ẹ jẹ́ round up. A máa continue pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ṣé ti gbọ́? Ẹ má bínú sí mi, ẹ bear with me, ẹ bear with me o. Èmi gan sì fẹ́ polówó ọjà online, mi ì lè polówó mọ́ báyìí, mi ì lè polówó mọ́, mi ì lè polówó mọ́ báyìí. Mo fẹ́ polówó fìlà, àwọn fìlà fine cap lóríṣiríṣi, ó wà available. So a máa ríra ní ọjọ́ mi. Àwọn customer ṣì wà ní shop, so I need to attend to them. So ó dàárọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú kí má kọ̀ hold yín síbẹ̀. Ẹ̀yin.